Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà tún wá gbọ́ kàyéfì ńlá yìí. Bàbá àgbàlagbà kan mà ló ti pariwo síta wípé ọmọ yahoo tó ń ṣe boyfriend ọmọ òun, ó mà ti gún ọmọ òun nígò pa. Níṣe ni ọmọ òun mà lọ sílé rẹ̀, táwọn méjèèjì sì jọ ní èdè àìyedè o. Pọ́nrán tí ọmọ yahoo yìí máa mú ìgò ló mà mú, ló làǹgò mọ́lẹ̀, ló sì gún ọmọ òun lórí tó gún lọ́rùn o. Ó mà ti gún ọmọ òun pa. Bó sì ṣe gún ọmọ òun pa, ìlarákùnrin bá fẹsẹ̀ fẹ́ o, àti gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ tó wà ńbẹ̀ nígbà tí ọmọ yahoo yìí gún ọmọ òun pa, gbogbo wọn mà ti sá lọ. Wọ́n wá fi ọmọ òun kalẹ̀ sínú àgbàrá ẹ̀jẹ̀. Ẹ mà ṣàánú mi, ẹ má mà jẹ́ kíyà yìí jẹ mí gbé. Àkọ́bí ọmọ mi, ọmọ ọdún 24, 24, ìlọmọ yahoo yìí mà ti gún nígò pa. Ẹ má mà jẹ́ kíyà jẹ mí gbé. Ẹ mà tètè bá mi wá Jídé síta o, ó ti pa mí lọ́mọ. Ìní bàbá yìí mà ń pariwo. Ọ̀rọ̀ mà pọ̀ nínú nǹkan tí mò ń wí. Ẹ mà tètè wá fìkàlẹ̀ sí kẹ́ ẹ bá lè fi kọ́gbọ́n o. Tẹ́ ẹ bá tún ti wo fọ́nrán ìtàn, ẹ tún yà fi ṣọwọ́ sẹ́lòmíì kó ba lè kọ́ wọn lẹ́kọ̀ọ́ kan àbí kejì. Nǹkan mà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá.
Orúkọ mi ní Ayọ̀lá Sàyè, mo wá ní àti Sango Ọ̀tà.
Kí ló ṣẹlẹ̀ sá?
Boyfriend ọmọ mi ló pa ọmọ mi.
Sá?
Boyfriend ọmọ mi ló pa ọmọ mi.
Boyfriend ọmọ yín?
Òun ló pa ọmọ mi.
Òun ló pa ọmọ yín?
Bẹ́ẹ̀ni.
Bóòlù ẹ tó dúró ẹ ti jẹ́? Ẹ̀yin ìyá wọn tẹ́ pa?
Bẹ́ẹ̀ni.
Ẹni yìí kọ́? Ẹ̀gbọ́n ẹ̀kọ́ ẹni rẹ? Àbúrò yín ni wọn. Ẹ̀yin kọ́ sà? Ẹ tó pa ọmọ yín kọ́ báyìí?
Ó ti sá lọ.
Ah!
Mo ti fún lọ́mọ o.
Ẹ boyfriend ọmọ yín pa ọmọ yín? Fọ́tò boyfriend yẹn dà?
Ó.
Sọ́wọ́n bí. Boyfriend ó pa girlfriend ẹ̀. Lóòótọ́ làwọn òbí ti mọ̀, ṣùgbọ́n wọn àti ìfa ọmọ fún un. So tí ó fi wá ṣe wọ́n lẹ́sàn-án ni pé ó pa ọmọ wọn, ó sì sá lọ. Excuse me, sir.
Yes, sir.
Ọmọ yín tó pa ńkọ́? Ẹ ti rí?
Ó wà mọ́ṣúárì báyìí.
Wọ́n bó lẹ́sìn mọ̀ pé ní ọ̀pá, ẹ ṣàlàyé fún wa gẹ́gẹ́.
Ẹ ṣe gan sà. Alẹ́ ọjọ́ yẹn, torí sòsì lèmi náà ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba kọ̀ọ̀kan. Àti jáde pé mi àtọ̀gá mi à ń lọ sí patrol lọ́jọ́ yẹn pẹ̀lú àwọn boys wa tó kù. A kò ṣàdédé gba pọ̀ ní nǹkan bíi 12:56 ní ìdajì irú ọjọ́ ìní ìmọ́júmọ́ Thursday. Wọ́n bá tẹ́lẹ̀ tó bá ti ní clash, ó máa pè tó pé máa dẹ̀ bá wọn yanjú ẹ̀ lórí fóònù bẹ́ẹ̀ yẹn tí mi dẹ̀ ní gbọ́ anything kankan mọ́. But eléyìí, mo kò ṣàdédé gbọ́kọ̀ náà pé ọmọ mi kú. Òun kó ló pè mí o. Ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ lọ sí ọ̀dọ̀ boyfriend ẹ̀, òun ló pè mí. Mo ní báwo ló ṣe ṣẹlẹ̀? Ó ní kó receive call obìnrin lẹ́gbẹ̀ẹ́ ní kitchen, wípé nǹkan tó fa clash nìyẹn. Ó dẹ̀ sáré láti bẹ̀ wọnú bedroom ẹ̀ báyìí, ó fipá já lẹ́kùn yẹn, lẹ́kùn yẹn ò já, lọ gbé cylinder, ó já lẹ́kùn yẹn by force. Ibi tó ti lù mọ́nú ilé yẹn nìyẹn ti sáré jáde, ó lé àlè bọ́ síta. Ibi tó dẹ̀ ti ń nà lọ́wọ́ yẹn nìyẹn ti ń ṣe fídíò. Ìyẹn ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ lọ síbẹ̀ yẹn, ó dẹ̀ ṣe fídíò títí títí tó fi lè bọ́ síta. Ìta tó máa lè bọ́ sí, tó máa di pé wọ́n jọ léra wọn lọ, tó máa padà dé báyìí, ló wá ń pariwo pé kó gbà wọn, kó gbà wọn, kó gbà wọn o. Tí yẹn náà máa bọ́ síta báyìí, ló bá ba nínú àgbàrá ẹ̀jẹ̀. Wọ́n bá rescue ọ̀dọ̀ hospital o. Kóòtù nǹkan máa gbà ní pé Tọ́pẹ́ kú o. Nǹkan tí mo rí nìyẹn o. Lẹ́yìn yẹn tí wọ́n ní wọ́n rush ẹ̀ hospital láti take care, ni wọ́n ń retí pé à wípé gbàdọ̀ rí pẹ́pẹ́ òbóró mọ́ Tọ́pẹ́, tí náà sì jẹ́ kọ́ mọ̀ pé ó ti dead báyìí. Wọ́n máa nù fún àwọn sáà, wọ́n dẹ̀ fi mọ́tò tó fi gbé wá síbẹ̀, wọ́n fi everything sílẹ̀. Àtọ̀rí ẹ̀ tọ́jọ́ wá pẹ̀lú àwọn labour ẹ̀ tọ́nà gbé mọ́tò jáde, wọ́n drop everything, wọ́n fọmọ lédi yẹn nìkan sílẹ̀.
Ní ọmọ tí?
Ìyẹn ọmọ tèmi, wọ́n fi sílẹ̀ ń tán bẹ́ẹ̀. Ọ̀rí ẹ̀ tí ó wà pẹ̀lú ẹ̀ tó ṣe fídíò yẹn kó tó di pọ́n gbé lọ, ìyẹn náà wà pẹ̀lú ẹ̀ níbẹ̀. Ìyẹn láyé agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ nígbà tá a débẹ̀ ńjọ́ kejì táwọn yẹn pọ̀ ọlọ́pàá pé wọ́n fẹ́ kí yẹn náà sá lọ. Ìyẹn ló wá ń kálá ẹ̀ tó ṣe fún wa wípé òun ò mọ bóyá ṣẹlẹ̀ o, pé bọ̀dìgbà tó lé lọ síta, wípé ibẹ̀ ni àwọn ṣàtìrí pé next thing gbàdá débẹ̀ láàárọ̀ pọ̀ táwọn ọlọ́pàá àrí bó ṣe lè dé ẹ̀yìn ibi tó pa sí pọ̀lú gò tó gun pa síbẹ̀. Gbogbo evidence ó wà lọ́wọ́ ní bíbá yìí.
Ó gún ọmọ yín yẹn pa?
Ogun pẹ̀lú go, ogun pa síbẹ̀ ni. Bọ̀ tó ti gbó lọ bá wọn ọlọ́pàá o, tó wà lóní pan ẹ̀jẹ̀ gbàmí lọ. Gbogbo ọmọ Nàìjíríà, mo ṣe sá wá sí bíbá yìí báyìí o.
Báwo lẹ sì mọ̀ kó ti gbó lọ?
Ẹ ṣe sá. Àwọn ọlọ́pàá àjọ lọ síbẹ̀ ni, to the extent pé wọ́n rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Later àgbà tí a rí pé matter yóò dúró bẹ́ẹ̀ náà, àwọn èèyàn nọ́mbà mi náà ń dìde sí wa díẹ̀ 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 tó fi dé Eléwéran. Eléwéran yẹn ni mánu ọlọ́pàá yẹn ló lọ sọ ọ́ lẹ̀kọ́ ló ó fẹ́ fo fence ni o. Ó pọ́n mọ́ mi fẹ́ fo fence, wọ́n sọ bẹ́ẹ̀ fún ọ̀gá wọn tó wà bẹ́ẹ̀. But thank God pé wọ́n sì dúró pẹ̀lú àbọ̀. Ó ti ń fẹ́ bá mi ṣe case, ó ní fẹ́ bá mi, gbogbo evidence gbogbo wọn tó send ló wà lórí fóònù mi bíbá.
Àwọn ọ̀fẹ́ bá yẹn ṣe case?
Ìyẹn bọ̀bọ̀ yẹn, ó dàbò já ọ̀dọ̀ CP láti fẹ́ lọ ṣe case yẹn.
Ah, ọ̀dọ̀ ID?
Bẹ́ẹ̀ ni bóyá.
Òun wá dà?
Yẹn o, ó dúró, ó dúró, ti sá lọ o.
Ibo ló ti wá ń sọ pé òun fẹ́ ṣe case?
Ó sọ lórí fóònù, ó ṣe live TikTok, ó dẹ̀ ti send voice note, ó send gbogbo ẹ̀ tó jẹ́ evidence, ó wà lórí fóònù mi bíbá.
Ẹ jẹ́ kó ọmọ Nàìjíríà gbọ́n tó sọ. Ẹ jẹ́ àrí orúkọ, ẹ jẹ́ àrí fọ́tò rẹ̀. Àìmọ̀ ó lè wà. Ah!
Ó rèé.
Òun rèé o.
Ah, bàbá.
Òun rèé o.
Bàbá.
Òun rèé o. Àkọ́bí mi ló pa o.
Bàbá.
Àkọ́bí mi ló pa. Ṣàánú mi, ẹjọ́, nítorí Ọlọ́run o. Èèyàn ọmọ Nàìjíríà, gbà mí o. Ọmọ tó pa nìyẹn o. Ọmọ tó pa rèé o.
Wọ Ọlọ́run.
Ọmọ tó pa nìyẹn o.
Ẹ̀yin náà ẹ̀wẹ̀ ń tẹ́ ẹ fọmọ fún. Ah,
Inú máa bá mi kanlẹ̀, ó máa bá mi fapá o. Ọmọ Nàìjíríà, gbà mí o.
Ẹ̀wẹ̀ tẹ́ ẹ fọmọ fún, torí Ọlọ́run.
Mi ì mọ̀ rí o, mi ì mọ̀ rí o, mi ì tí fọmọ fún o, mi ì tí fọmọ fún o.
Mo ṣe máa rí náà eléyìí o.
Mi ì tí fọmọ fún o, mi ì tí fọmọ fún o. Ẹjọ́, yẹn ọmọ Nàìjíríà, gbà mí o.
Ẹ̀yin ò rí Risma?
Mi ì tí fọmọ fún o.
Jídé rí o lẹ́yìn orí fóònù.
Orí fóònù ẹ ti ń rí ọmọ yín sì ń lọ sùn bẹ̀.
Aṣọ bí mo lọ lọ síbẹ̀ yẹn gan, ọ̀rẹ́ ẹ̀ kan ló ti lọ.
Ah,
Ó ti lọ, ó gbalẹ̀ tiẹ̀ lọ́tọ̀ ní.
Bàbá tí ń bá wọn parí ìjà.
Ó gbalẹ̀ sọ́tọ̀.
Ó máa ń pè lórí fóònù, máa ẹ̀wọ̀n ó máa ń sọ àwọn nǹkan secret tó bá ṣe kíní fún mi.
Oh.
Ọmọ 24 years.
Ó gbalẹ̀ o.
Pé jágba lọ́wọ́ wa nìyẹn o.
Ó gbalẹ̀ o.
Iṣẹ́ kí ni ọkùnrin bàbá yìí ṣe?
Yahoo ni o.
Yahoo ni.
Bẹ́ẹ̀ ni sà.
Mi mọ Jídé rí lẹ́nu bàbá ṣe case o.
Ah, ìwọ Ọlọ́run.
Ọmọ Nàìjíríà kan gbà mí o, kan ṣàánú mi o.
Ah, ẹ̀yin náà ò ṣe dáa tó o, Ọlọ́run. Ẹ sójúṣe dáadáa bí òbí tó o. Níbo lẹ ṣe wá lajú lẹ̀ tó yẹ pé tó ọmọ ti ń tẹ̀lé lórí báyìí? Ẹ́ èkè tí ìdílé rẹ̀ ó ń lọ sùn bẹ̀. Ẹ̀ ń bá wọn parí ìjà lónìí, parí ìjà lọ́la. Alọ́sẹ̀ kan ó dò ọ̀ní ń fà á lójú orí bó ṣe rí ìnà ọ́. Ẹ tún wá mọ̀ pé sẹ́ ọwọ́ rẹ̀ náà tún nù, ẹ mọ̀ pé èèyàn bá ní ẹ sì fọmọ fún tún gbówó fún yín ni.
Ẹ sà, kò gbowó fún wa o, bọ̀tọ̀ ọmọ Ọlọ́run kò ṣàrà pẹ̀lú àwọn ọmọbìnrin yìí o. Èmi ò ń gbélé mi ń lọ síbi iṣẹ́ tí mi bọ̀tọ̀ nǹkan tí ń bá rí ni mo rí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o.
Ah.
Ẹ jọ̀ọ́, ẹ dúró tì wá. Ẹ jọ̀ọ́, nítorí ọgbọ́n Nàìjíríà, gbà mí o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o.
Ó dùn yàn gan, ó dùn yàn gan, ó dùn yàn gan. Kí ló tó ọmọ yín gan dágbé gan tẹ́lẹ̀? Tọ́lá ẹ lọ gba ilé tiẹ̀.
Bímọ kan tẹ́lẹ̀.
Ó ti bímọ kan tẹ́lẹ̀.
Ẹ fi lọ́jà gba ilé ọmọ yẹn gan, ọmọ yẹn gan dání wá síbí báyìí.
Ah.
Ti bímọ kan tẹ́lẹ̀.
Ó wàá pọ̀ ọmọ ọlọ́mọ dànù. Ogun pa.
Ogun pa ni o, ogun pa ni sá o. Ogun pa ni o.
Ẹ jẹ́ àgbo ẹ ọ̀rọ̀ tẹ́ lọ́kùnrin sọ ọmọ fẹ́ gbọ́, ọ̀rọ̀ tẹ́ lọ́mọ yìí sọ ọmọ fẹ́ gbọ́. Tọrọkùnrin kọ́ lélẹ̀. Gbogbo ẹ bá ti ná ìyàwó ẹ̀mí ò lè pè lọ́kùnrin, o tún wá pa, o tún pa á pé sọkùnrin. Ọ̀rọ̀ tó sọ, ẹ bá ń wá àwọn evidences yẹn, ẹ bá ń wá pọ́mọ Nàìjíríà gbọ́.
Ṣùgbọ́n tó pé mi mo stab ọmọ yín, pé mi mo gun lágbára ọlọ́. Kango, Kango, ah, Kango, wàlẹ́ Kango, tẹ́ bá sọ tó tọ́.
Ẹ lẹ́ jẹ́ kángọ̀.
Mo gbà tí àwọn ti sọ tó tọ́ fún yín o, bọ́n mo pé mo náà fẹ́ fa case kẹ́ mo náà dálé mi lórí ni Jésù pé mi àti ìlàjọ ní issue. Kango, wàlẹ́ tàláì, tí ẹ bá sọ tó tọ́, ah, Kango, àfi tí kò wá sí Ọlọ́run nìkan ló kù o. Ṣùgbọ́n tó pé mi mo stab ọmọ yín, pé mi mo gun lágbára Ọlọ́run, mi ní ọkùnrin mi ò ní bọ́n bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tí wàá ṣe mi mo bu, tí wàá ṣe mo gun, ah, Kango, wà lẹ́tàlá ẹ má sọ tó tọ́ o. Tó yẹ wọ́n yìí máa Ọlọ́run ajé àkàgbé má sọ tó tọ́ o. Tí mo bá ti sẹ́yà máa ti sọ tó tọ́ fún yín ẹ níbẹ̀ àwọn ọ̀rẹ́ mi máa poison mind yín ni. Àkàgbé má sọ tó tọ́ o, wàlẹ́ ẹ má sọ tó tọ́ o. Àdàbí tágbé mo pa ọmọ yín ni o, tágbé mo pa kọ́mọ yẹn máa lé mi kiri kó má jẹ́ kí n sinmi o títí máa fi jẹ́wọ́. Ṣùgbọ́n tí wọ́n jẹ́ mi mo pa lágbára Ọlọ́run pé tòkòtò Ọlọ́run, ọmọ yẹn máa kó sí gbogbo inú tọmọ yẹn táṣìírí dẹ̀ máa tú. Àkàngọ̀ wà látàlá ẹ̀ pé tòkòtò Ọlọ́run tẹ̀tẹ̀ mọ́ pé kò ṣe mo pa ọmọ ẹ̀, tẹ̀tẹ̀ fẹ́ rán mi lọ síbi tí mo fẹ́, tẹ̀tẹ̀ mọ́ pé gbọ́n àtàkùn mi ti kú, èmi nìkan ló kú fáwọn òbí mi báyìí. Tẹ̀tẹ̀ mọ́ tẹ̀tẹ̀ fẹ́ rán mi lọ síbi tí mo fẹ́ pẹ̀lú tòkòtò Ọlọ́run. Kángọ̀, tẹ̀tẹ̀ mọ́ tòótọ́ tẹ̀ sọ pẹ̀lú tòkòtò Ọlọ́run wà látàlá ẹ̀ ní jẹ́rìí ayé.
Kí ló dé tí ẹ̀ ń tí ń fọmọ yín ń pè yín kángọ̀?
Ní claim tí mò ń jẹ́ tí gbogbo ọmọ mi sínú ìlú yẹn ni sà.
Ẹ̀yin àti bàbá yẹn jọ wà nínú.
Àjọ sí rárá, gbogbo ọmọ kò ń ṣọmọ àdúgbò rárá. Ìjọ tí mo rí rí láyé mi, oníjọ́ tí wọ́n jalè tó ń lọ jálẹ̀kùn yàrá ọmọ mi, tí wọ́n ní wọ́n mú àwọn méjì yẹn, kò dẹ̀ sí ní wà Port Harcourt. So ọmọ yẹn ló pè mí pé wọ́n náà ti mú àwọn boys tó wá jálẹ̀kùn yàrá ẹ̀, tí mo ní kó máa invite wọn lọ sọ́fíìsì ọ̀dọ̀ mi náà, tèmi àtọ̀gá àdẹ̀ sí ńlé àti ibi táwa wà làwa ti ń bọ̀. Mo lè gbọ́ pé ó ti pè é wípé kó máa bọ̀ pé àwọn guys ẹ̀pọ̀ ti mú. Ó lè dé the following day. Ọjọ́ tí mo rí rí nìyẹn, ọjọ́ kan ṣoṣo yẹn ni mo rí o, ọjọ́ kan yẹn ni mo mọ̀. Ọjọ́
Ọmọ aràn ọmọ yín sí yín láti bọ̀ wọn pé kó fún yín ní.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́.
It doesn't sound like you are not used to each other.
Ọjọ́ tí mo rí yẹn.
It sound like padi.
Ah, Ọlọ́run má jẹ́.
Yeah. Ẹ̀gbọ́n tó gbé kángọ̀, ah, kángọ̀.
Orúkọ tó mọ̀ mi tí gbogbo wọn mọ̀, gbogbo everybody wọ́n mọ̀ mi, kọ́ béèrè ní gbogbo Ṣàngó yẹn, everybody ló mọ̀ pé yín clean jẹ́ ẹ̀kọ́ tí mo jẹ́ nìyẹn.
Kángọ̀ lọ́wọ́ ẹ̀, ọmọ ẹ̀ máa mú ọ máa mú.
Ó ní ó lẹ́ mọ̀ pé ẹ̀gbọ́n àwọn àtàbúrò òun ti kú.
Ẹ̀gbọ́n ẹ̀kú náà, àbúrò ẹ̀kú náà di 5, ẹ̀gbọ́n ẹ̀kú náà di 14, ọmọ náà kú náà di 14.
Pẹ̀lẹ́ mọ̀.
Ẹ̀yin lẹ̀ mọ̀.
Ẹ mọ̀ kọ́ ọmọ tí wọ́n ń sọ fún wa pé eku pé àmọ́
Ọmọ yẹn ń deliver fún wa.
Ọmọ yẹn máa sọ fún wa pé àgbọn Jídé kú o, date àlè máa mọ date yẹn.
Ọmọ yẹn ń deliver fún wa.
Jídé tí ó mọ̀ ní sọ̀rọ̀ Jídé fún yín tó báyìí, ọmọ obìnrin.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ jẹ́ obìnrin, kódà kí bàbá kángọ̀ tó mọ̀, ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ kọ́kọ́ mọ̀.
Mi ò mọ̀ o. Tẹ́mi
Kò wálé mi.
So but ẹ mọ̀ pé there is Jídé kan exist nínú ayé ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ bọ́dà pé kó jẹ́ kẹ́ ẹ tiẹ̀ rí. Ó tẹ̀ sọ fún yín pé àbúrò Jídé kú o, ìyá Jídé kú o.
Aisha báyìí pé Aisha wálé, bàbá ẹ̀ ló fẹ́ rí ìyá Jídé ní kò má jáde.
Àjídé kò má jáde.
Èmi fún ẹ̀sà.
Lórí mi lẹ́nu mi ò.
Jídé tẹ̀ tí ì fà fún.
Tí ìyẹn ń pariwo pé Jídé ní kò já, pé bàbá yẹn pè.
Then who is Jídé?
Wá Jídé ní kò má ṣé Jídé ní máa gbọ́ sílẹ̀ jẹ̀bi tí mo bí ẹ lọ ni a máa fi sọ títí títí tàbí kúkú mọ̀ pé tí
Ọjọ́ kan ní mo rí bọ̀bọ̀ yẹn nìyẹn.
Ọjọ́ kan méjì máa
Mo dẹ̀ report fún ara mi.
Ojú ọkùnrin tí ì pẹ́ gan kọ́nà tí wọ́n ṣílẹ̀ nínú ọ̀nà jálẹ̀kùn yàrá ẹ̀.
Gbogbo nǹkan tó ti pé mọ́ mi mọ̀ pé ikú ló máa fi padà fi sọ fún mi.
Anjídé ní kò má jáde, yìí ní kò má jáde. Yìí kò tó àgbọ̀ ìyá ẹ̀ tó padà pé lóníyàwó ló ìyá Jídé tó padà pé òun kó ń wá pé ẹ̀gbọ́n òun ẹ̀gbọ́n ẹ̀kan bí mọ̀mọ́ Jídé tí mi ò mọ̀ yẹ́ mi wà bẹ́ẹ̀.
Etí mi Mo rí ọjọ́ kan yẹn lọ o.
It's alright, it's alright. Tí ẹ bá mọ Jídé, Jídé ń gbọ́ program yìí lálẹ́ yìí. The way tí Jídé fi sound, ó ń sound bíi pé òun kọ́ ló ń pa ọmọ yín. Ó ń sound bíi pé òun kọ́ ló ń pa ọmọ yín. Play another one. Àbí? Ẹyọ kan náà ni.
Ayọ̀kan ẹ̀kọ́ tó mẹ́ta tó sẹ̀ǹdẹ̀ o.
Ó ń sọ ó ń sound bíi pé òun kọ́ ló ń pa ọmọ yín. Tó bá jẹ́ pé Jídé ń gbọ́ mi, tó bá jẹ́ pé àwọn èèyàn Jídé ń gbọ́ mi, Jídé, mi ò mọ̀ bóyá wà trust mi. Lọ béèrè nípa mi dáadáa, tó bá mọ̀ mí, wà trust mi. Mi bá ní kó wá dá mi rí, tó o bá dẹ̀ fẹ́ wá, tó o trust mi, má yàn kan wá. I want to know the details of this matter from you. I would love to hear from you, honestly, because the way you sound, òun oní tó bá yẹ pé wọ́n ló pa, kí òkú rẹ̀ kó máa lé ẹ kiri. Òun tó bá yẹ pé òun sọ bíi pé àṣìlò òrojọ́ fún yàn, òun sọ wípé àǹtí kí ló sọ náà, àǹtí táyà bá bínú ìwé.
Sarah, Sarah.
Ó ní àǹtí Sarah ti sọ Ó ní àǹtí Sarah ti sọ the truth of the matter fún yín pé ẹ kàn fẹ́ rope òun ni.
Ọ̀rẹ́ ọmọ mi.
Jídé, yọjú sí Oríyọmí Hamzat, máa bọ̀ lágídígbò, ibi tó bá ti wà ní máa bọ̀ nìbàdàn. Má sọ̀gbà tó ń bọ̀ fún mi, mi ò ní sọ̀gbà tó fẹ́ wá, má sọ fún mi. Àbí let me give you this number, tó o bá fẹ́ wá gan, o lè bá mi sọ̀rọ̀ lórí fóònù. Ṣùgbọ́n màá nífẹ̀ẹ́ sí kó o rí mi. Tó o bá sì fẹ́ rí mi fúnra rẹ, lọ́ ẹlòmíì kó wá rí mi. Mi ìsàlẹ̀ arrest ẹlòmíì tí ò jẹ́ pé ó mọ̀ nǹkan kan nípa rẹ̀. Jẹ́ kí yẹn kan wá rí mi. You don't know anything about the matter. Ó dẹ̀ ń sá kiri, ó mọ̀ pé sísá yẹn gan ti ń sọ bí ìgbà tó mọ̀ sí. Wá rí mi, kódà mi ní fàìlì ọlọ́pàá lọ́wọ́ mi ní anything. Fún mi ní details. Details tó bá fún mi from your side, jẹ́ kí n fi investigate, kí n fi mọ̀ bóyá ìwọ kọ́ lóòótọ́ àbí wọ́ọ̀dì. Tí mo bá mọ̀ pé wọ́n kọ́, wàláhì, I will follow this matter and I will make sure you are exonerated. Ṣùgbọ́n tó bá ṣe pé ìwọ ni, tó bá ṣe pé ìwọ ni, ẹnìkan ló lè má yọjú sí mi. Tó sì mọ̀ pé èkúté ilé sásásá, ológìní fẹ́ sọ̀mù, fọ́tò rẹ̀ rè lójú gbogbo ayé. Bó ló ṣe fẹ́ ṣe kọ́ fáànù kọ́ dán, àwọn kan ti dán ọmọ báyìí. Tó wá dìgbà bá ń nàka sí ọ, tán wá ń sọ ọ́ nípa, tán gbé ọ ní sàṣà dìdì, tán wá arrest ẹ̀. Ó sì mọ̀ pé eku tọ́gbọ́n sásá ẹ̀bì tí pa à ń bọ̀ sí bọ̀ sí ológòjì gọ̀lọ̀ olóṣè ní ìbá sọ fún ẹ kó jọ kó yọjú sí mi. This is not a threat, I'm just appealing to you pé kó yọjú sí mi. So ti gbọ́, kó mọ̀ jẹ́ pé torí pé wọ́n láǹfààní àti yọjú náà fi ń parọ́ mọ́ o. It might be. Ẹ fún ọ nọ́mbà tí wàá pè. Ẹni tá à ń béèrè pé ọ̀rẹ́ rẹ̀ ń bo lọ́yẹ kó yẹ kó ọlọ́pàá arrest ẹ̀. Ọlọ́pàá ti arrest ọ̀rẹ́ rẹ̀ o. Ọ̀rẹ́ rẹ̀ wà lágọ̀ọ́ ọlọ́pàá látìgbà náà. Ta ló tún wà lágọ̀ọ́ ọlọ́pàá?
Pẹ̀lú labour ẹ̀kan tí ó gbé mọ́tò sílẹ̀ tó fi gbé lọ, àtẹni tó jọ àstèzẹ̀ tó jọ rush ẹ̀ lọ sí hospital.
Àwọn náà wà lágọ̀ọ́ ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni, tó fi dákẹ́ mọ́ wọn lọ́wọ́. Ìgbọ́n tó dẹ̀ ti sá lọ yẹn báyìí, kò tiẹ̀ lọ́rọ̀ gidi, ó ń ṣe life to talk tó yẹ pé àìmọye nǹkan ló ń sọ lórí ẹ̀. Bẹ́ẹ̀ni sà.
Bàbá, ta lélẹ̀ tó lè plaster mojú yẹn?
Bíbí mi ni.
Ọmọ yìí ni?
Bẹ́ẹ̀ni sà.
Ìgbà wo lè ṣẹlẹ̀?
Mi ìmọ̀ ìgbà tí ilé ìṣẹ̀, ìgbà tí gbogbo matter ìṣẹ̀lẹ̀ ni mo rí gbogbo wọn tó ń wó jáde.
Ẹ̀yin náà mọ̀ pé ó ti na ọmọ yín báyìí?
Àtọ́.
Ìgbà tí matter ẹ ṣẹlẹ̀.
Ni mo rí gbogbo àwọn ilé tó ń wó jáde yìí.
Ẹ̀ṣẹ̀ ń kúrò, ẹ̀ṣẹ̀ ń post ẹ̀.
Ààrẹ gbogbo ẹ̀hàn kí nọ́mà pé tí wọ́n bá ní understanding, wọ́n máa jẹ́ kí n mọ̀ ní ìrúgbó lè mi rí.
Tó bá ní understanding àbí misunderstanding?
Misunderstanding, so wọ́n máa jẹ́, so màá dẹ̀ sọ̀ tí.
Wàhálà tí.
So,
Misunderstanding tẹ́ ẹ̀ sọ, tẹ́ ẹ̀ ń settle fún wọn, ṣé irú àwọn eléyìí náà ò sí ń bẹ̀?
Mi rí gbogbo àwọn eléyìí. Ìgbà tí matter ìṣẹ̀lẹ̀ tó ti di pé ẹ̀mí bọ́ sí báyìí ni mo ṣe ń rí gbogbo àwọn eléyìí tí wọ́n post yìí. Mo ò rí rárá.
Ọmọ yín náà lẹ̀fọ́ lójú yìí náà.
Bẹ́ẹ̀ ni, bọ́ yẹn náà ni gbogbo náà. Ẹnu ọ̀rẹ́ ni mo ti gbọ́ gbogbo ẹ̀ apáta. Ẹnu ọ̀rẹ́ tó wà ní station, òun náà ló yẹ ká mú gbogbo ẹ̀ apáta. Àmú anything ara gbogbo àti ilé ìṣẹ̀lẹ̀ wọ́n jọ wà ń bẹ̀ ní ilé ẹ̀ náà jọ wà, àmú kankan. Ìgbà tí ilé tó ti ṣẹlẹ̀ náà, ilé ẹ̀ náà jọ wà, mi ì mú anything kankan rárá. Ó ṣòwò sí mi tá a bá ti lọ bí iṣẹ́ tiwa. So ó di later la máa ń dé, later wọn yà sì ti máa jáde. Nǹkan tó bá ní kí n rí ni mo rí.
Ṣe torí pé sókùnkùn sí yẹn n tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Ọlọ́run, nígbà tí wọ́n na ọmọ báyìí tí yóò sì délé wí, ṣé Jídé fún yín lówó ni?
Ẹ sà, ó máa, ẹ sà, ṣé kò fún wa lówó bọ̀. Sometime, ìgbà míì èmi lè wà lágbo fàájì, ìgbà míì ó máa ń pè mí fún ara ẹ̀ tí pé ó máa bá mi àmọ́ ní ìgbà tó ra mọ́tò fún ara ẹ̀ ló yọ̀ fún mi tó ọ̀gbẹ́ni àwọn náà wà lọ́fíìsì, àwọn lọ́fíìsì mẹ̀sí mi báyìí o. So kò lè jẹ́ pé bẹ́ẹ̀ torí pé òun ṣe, òun fún mi pé òun ṣe nǹkan fàájì pé ká máa ṣe gbá yẹn, ó lè tó lè kó yẹn lórí ẹ̀fẹ̀ pa mí lọ́mọ. O kọ́lé fún mi, ò ra mọ́tò sí mi ń dì í. Ìwọ ló mọ bóyá ń náwó ẹ lórí mọ nǹkan tó ń ṣe pé ṣé torí nǹkan tó ń ṣe fún mi ló ṣe wá pọ̀ mí lọ́nà káàtó wá kọ́lé fún mi débi pé kò sí gbogbo yẹn bẹ́ẹ̀, kò déwájú ta mi rí. Ẹ̀kọ́ pé tí mo rí rí oúnjẹ ọjọ́ tí mo sọ yẹn.
Ọlọ́pàá ní ọ́fíìsì náà ni.
Adẹ̀lọ́pàá lọ́fíìsì ẹ̀ ní lọ́fíìsì ọ̀dọ̀ mi ni.
Machine àti lọ gbé pé kó délé ọkọ̀ wọlé tá à ń gbé èmi kò.
Kò délé mi rí mi ìmọ̀lẹ́.
Wọ́n ti jí machine, wọ́n ti bá rí machine télọ̀ ẹ̀ láti lọ gbé ibẹ̀ náà jọ gbéra wọn wá. Jẹ́rẹ̀ mo dẹ̀ wá ṣé ní tó pè jílẹ̀ lóhùn ni mo dẹ̀ pọ́n mọ́ mi sẹ́yìn, èmi kò sí problem.
Mo rò pé ẹlẹ́rìí rárá ni.
Irú ọmọ ní mo rí lẹ́ẹ̀kan tó ní wọ́n tán jí machine tí mo ní wọ́n jí machine yẹn ìgbà yẹn.
Ìgbà tó kẹ́rù tán ọjọ́ bí Kò síbi tó di mi àti ẹ̀ pọ̀ rí, kò sí nǹkan tó yí mi àti ẹ̀ tá ní pọ̀ rí. Mi ò kéwòn nǹkan tó wá ṣe, mi ò kéwòn nǹkan tó máa fi ẹ̀ǹdẹ̀ tó máa fi yọrí ẹ̀ fún mi lélẹ̀.
Ẹ má rẹ tó bá yẹ pé Jídé ló pọ̀ mọ́ yín lóòótọ́, kò lè lọ scot free. Ṣùgbọ́n tó bá ti pé nǹkan ló pa, àṣírí ó tú lóòótọ́. Tó bá sì tó ń lọ pa náà, àṣírí ó tú. But ó ní àǹtí kan ti sọ ọ̀rọ̀ fún yín.
Ìyẹn ọ̀rẹ́ ọmọ mi tó wà ní.
Ẹni ẹ sọ fún yín pé nǹkan ló pa ni.
Kò sọ fún kókó ló pa. Ó jẹ́ kí n mọ̀ pé ìgbà tó bẹ̀rẹ̀ ìjà ní kíṣì, òun lòun ń ṣe fídíò tó fi sá wọnú ilé. Wọ́n ní pé ó wà ń bẹ̀.
Wọ́n ń jà, ó dẹ̀ ṣe fídíò.
Ó dẹ̀ pariwo, ó dẹ̀ pé wá.
Ìtẹ́fún ọ̀rẹ́ rẹ pa ìtí mo tún fẹ́ sọ nu o. Ọ̀rọ̀ fídíò yìí ní ọba yé jẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Báwo èèyàn l'accident yẹ kí wọ́n rescue wọn, fídíò wọn mọ̀ ṣe báwọn méjì ń
Òun náà lè lọ pé ìgbà tó yẹ ọmọ mi kú tán ń pé Tọ́pẹ́ ó ti kú sí hospital o.
Ta ló jẹ́ Sára?
Sarah, Sarah ni.
Tó náà ní Sarah.
Sarah.
Náà ní Sarah.
Òun ló jí ká mọ̀ pé ọmọ kù. Òun ló pè mí lóru yẹn, 12:56.
It's alright. Ẹ dìde, ẹ rí ìdájọ́ òdodo lágbára náà.
Lẹ́sà, ọkọ mi ni ó gbé mi wá sí orí ètò Kọ́kọ́rọ́ Alátẹ sà.
Kí ló ń gbé yín wá sórí ètò yìí?
Ọkọ mi ló gbé mi wá sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ pé òun ò fẹ́ mi mọ́, ó jáwèé kóòtù, ó ṣe gbogbo ẹ̀, ó mú mi wá síbí náà pé òun ò fẹ́ mi mọ́.
Sáwọn náà mú wọn wá, àbẹ́yìn lè wá report ọkọ yín?
Òun ló mú mi wá.
Ẹ̀yin lè mú wọn wá?
Bẹ́ẹ̀ ni, mo mú wá.
Ẹ sún wájú sà.
Èmi mo mú wá.
Kí ni wọ́n ṣe?
Torí pé kókó lé táwa lọ bá pé kí ló fi kókó lé, pé kókó padà sílé, tí òkú padà wá lé, adẹ̀ lọ sọ́dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run káàkiri torí pé kòkó wá ní ìlú wa lọ sí kóòtù pé kọ́ bá ń pè é, kọ́ bá ń pè é pé ṣé ta ló fẹ́ mọ́ gbé àbílẹ̀, kò lè yọ sí kóòtù láti ìgbà títí dìsín náà.
Títí dìsín.
Títí dìsín.
Kí ló tẹ kó kúrò nílé?
Ẹ ṣe sà, ní bọ́n ṣe ní ìpè wà lórí wọn, wọ́n ń ṣe iṣẹ́ pásítọ̀, wọ́n ń lọ ẹ̀kọ́ pásítọ̀. Mo ní kán mọ́ lọ inú ibi tó ti ń ṣe ẹ̀kọ́ pásítọ̀ yẹn ló ti rẹ̀ wọ́n. Àjọjọ lọ sí Alábàárù ní Bódìjà, wọ́n dẹ̀ pa ₦400. ₦400 yẹn kò tó wọn láti ẹ̀ ti wọkọ̀ dé.
Ẹ̀yin méjèèjì jọ ń salábàárù?
Àtọmọtọmọ. Tán bá ti sọ pé ìyá bá mi ṣe alábàárù, kò sẹ́ni tí ó mọ̀ wá lẹ́gbẹ́dá lẹ́rùn mu, gbogbo ibi náà ti mọ̀ wá. So mo wá ṣe, wọ́n wá ní ara wọn ò yá nìbàdàn Central. Ọjọ́ 3 náà fi gba oxygen. Wọ́n ṣe gba oxygen tán, gbèsè lọ bí ilẹ̀ bí ẹni kò àti ẹ̀mọ́ ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀. Mo wá fi ibi tí mo ti ń ṣiṣẹ́ lẹ̀ pé ó better kí n dúró tọkọ mi, kí n bá kí torí ìpè tán ló wà lórí wọn, ẹ jẹ́ n fèsì bátù yìí. So mo wá fi ibi tí mo ti ń ṣiṣẹ́, mo filẹ̀, mo ní òkè yẹn mọ́ lọ sí school tí yín. Wọ́n ó dé ní Thursday ò, kì í ṣe pé bóyá kò sígbà kan lè fi ṣiṣẹ́. Thursday náà ó dé, Friday, Saturday, Sunday bẹ́ẹ̀ o. Ọkọ mi ò ní lọ bì kankan. Ṣọ́ọ̀ṣì ibi tí wọ́n gbà sí ní pásítọ̀ láti fún wọn lẹ́gbẹ̀rún 10, yóò wá mú láti 6 láàárọ̀, yóò ti jí lọ níṣọ́ọ̀rù ló dẹ̀ wà, yóò jí lọ. Kò sí nǹkan táwọn ọmọ ó jẹ, kò sí nǹkan tí ilé ó jẹ. Ó wá ṣẹlẹ̀ pé nílò fẹ́ ń bá ara mi ò yá tó serious gan. Lódidi ọdún kan ni mo fi ṣe, ni mo fi ń lọ, ni mo fi ń bọ̀ lẹ́rùn mu ní gbogbo ẹ̀. Ara mi ò wá yá. Ọkọ mi wá gbé Báíbù, ó wá kọrí sí ṣọ́ọ̀ṣì. Mo ní àá, tó bá tiẹ̀ jáde yẹ téèyàn ń sìn gan ni, ṣé èèyàn ò tiẹ̀ ní mọ rírì ẹ̀ débi tó ẹ̀ṣẹ̀ wá kan ìyàwó? Báwo ló ṣe wá ń ṣe bí elé à?
Ó nígbà tó bá yẹ ẹni tára ẹ ò yá yóò dìde lẹ̀, ikóhun tó lọ kóhun tó bọ̀ yóò ti dìde, yóò ti dìde lẹ̀. Mo fi wọ́n lẹ̀. So ó tún wá di ọjọ́ kejì, má ṣe dé, mo ní, "Daddy, bá mi ṣe kò dáa o, ara mi ò yá, ẹ̀ tí ẹ̀ lè wo oògùn tí màá lò, oúnjẹ tí màá jẹ, kò sí nǹkan kan tá a fẹ́ jẹ." Ẹ wọ́n ní látìgbà táwọn ti kúrò ní Ìbàdàn Central pé àwọn ti bọ́ lọ́n dá májẹ̀mú pé Ọlọ́run má jẹ́ káwọn rí nǹkan tí òun ó tún fi tọrọ owó lọ́wọ́ èèyàn. Ó wá ní ẹ o, níyà 2022 yìí o, tóun ò bá ti ní owó, tóun ò bá ti ní nǹkan tóun fẹ́ jẹ, tó jẹ́ pé obìnrin kan ní ó mọ bọ́un kí ẹlẹ́mìí òun kó tún wá gbà. Ìgbà tẹ́lẹ́mìí wọn wá gbà ní year 2021, amọye gbèsè odidi ọjọ́ 6 làwọn ọmọ mi ò fi jẹun. Bàbá ti jẹ ìzẹ́rò ní àárọ̀, ìzẹ́rò láàárọ̀, a lè jẹ lọ́sàn-án tí ò sí lálẹ́, wàhálà yẹn ṣàpọ̀.
Ẹdúró, ẹdúró, ẹdúró. Mo ń pìtì yín, mi ò wá òkè. Mo ṣe ń wojú ọkọ yín tí mò ń wojú yín, ó ń rí bákan lára mi. Ẹ̀yin méjèèjì wá lọ gbàrú.
Àwa lọ gbàárù.
Ẹ̀yin méjèèjì.
Òun ló wá mú wọn di èrò Ìbàdàn Central.
Ẹ̀yin méjèèjì.
Bẹ́ẹ̀ ni sà.
At the same time.
Bẹ́ẹ̀ ni sà.
Oh my God.
Bẹ́ẹ̀ ni, àtọmọ àti gbogbo àwọn ọmọ.
Oh my God.
So
Kí ẹ dúró ná, mo ti ń lose line matter yìí. Kí ló wá kan mọ́mì wọn ní ọ̀rọ̀ yìí?
Ẹ ṣe sà. Ní before kí n tó ṣe marriage ní year 2004, àwọn wá sọ́dọ̀ mi pé àwọn fẹ́ fẹ́ mi. So mo wá ní, ah, wọ́n get style sórí. Mo ní, ah, deaconess ni mí ní church o, deaconess ò lè ṣàìdé fẹ́ èèyàn o pé.
Ṣé ìyẹn ló kan mọ́mì wọn?
Ẹ so bá ṣe lọ sọ́dọ̀ pásítọ̀ wa tá a dé, lọ́kọ̀ mi ní kí n jẹ́ á lọ sí ọ̀dọ̀ mọ́mì òun, kí n kí wọn. Bá ṣe kí mọ́mì wọn tá a kúrò ńbẹ̀ ni mọ́mì wọn wá ránṣẹ́ sí mi lẹ́yìn ìgbà táwọn lọ pé kí n wá. So bí mo ṣe débẹ̀ báyìí, nìyá wọn dẹ̀ gbé ẹyẹ náà sì ní kí n gbà, àtàwọn àtàntí wọn. Mọ́ ẹ̀yọ́ ọkọ mi yẹn ní àǹtí kan, Táíwò náà ń pè é, ìyẹn ti jòkó kalẹ̀ sínú ilé. Wọ́n kàn gbé ẹyẹ yẹn ni wọ́n tilẹ̀kùn, wọ́n kàn ní kí n gbà kí n mọ́ jẹ́. Mo ní, ah, ẹ ṣe wá ní kí n gbà kí n mọ́ jẹ́? Wọ́n ní ó yá, máa jẹ́.
Ẹyẹ.
Ẹyẹ. Mo dẹ̀ jẹ ẹyẹ yẹn tán pátápátá.
Aago mélòó?
Ní bí aago bíi 9 alẹ́ ni tán rán àbúrò wọn kó wá pè mí. Tó bí mo ṣe jẹ ẹyẹ yẹn tán ni wọ́n wá.
Lọ́kẹ̀rẹ̀ sàdìẹ ní ẹgbẹ́ fún ibo lẹ́sìn mọ̀ pé yẹ ni.
Nígbà tá a lọ bèrè lọ́wọ́ wọn, wọ́n ní adìyẹ làwọn fi ṣe, torí a ti lọ bèrè, "Màmá, kí ni iṣẹ́ ẹ̀?" Wọ́n ní mẹ́múṣẹ́ rẹ̀. Ah, màmá, ẹ mọ́ṣẹ́ kan tẹ́ fúnyàwó ọmọ yín jẹ ní mẹ́múṣẹ́ rẹ̀ yéé sì tún ọlọ́pàá kan kiri ọmọ Ọlọ́run mẹ́múṣẹ́ rẹ̀ rẹ̀ nì. So lẹ́yìn ìgbà yẹn tán wẹ̀ Ẹ̀pẹ́ Èkìtì ni.
Ọmọ ìlú wo ni wọ́n?
Lẹ́yìn ìgbà tán wẹ̀ fún mi yẹn tán, wọ́n lẹ́yìn ìgbà tán fún mi lẹ́yẹ jẹ tán, wọ́n tún wẹ̀ fún mi lórí àtàn, wọ́n tún lọ wẹ̀ fún mi náà nínú wò tí ò ní díẹ̀. Wọ́n tún ní kí n kó nǹkan oṣù mi fún babaláwo, àwọn babaláwo yẹn.
It's all right. Pásítọ̀, ṣe gbọ́ sí?
Okay, sir.
Ṣe gbọ́ sí ọ̀rọ̀ yìí?
Bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀ náà, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ṣàlàyé fún mi, but after 14 years tọ́rọ̀ ti ṣẹlẹ̀ náà ṣe sọ fún mi.
It's all right. À ń lọ lálẹ́ yìí, ẹ pàdé wa, ẹ jẹ́ àpàdé lọ́jọ́ 8 káwá wúlẹ̀wúlẹ̀. This family needs to be blessed. Yeah, they needed to be blessed. Bóyá Ọlọ́run fẹ́ kẹ́ wà blessed ẹ fi wá sórí ètò yìí. Ẹ jẹ́ àpàdé jọ́ 8, but we have to dig into that matter and láti dig it deep. Ṣé màmá sì wà láyé?
Wọ́n wà láyé lágbà tí mo ti gbọ́ ní ẹjọ́ mo ti pè wọ́n, but nígbà tí mo pè wọ́n, àwọn family gan ti gbọ́ sọ̀rọ̀ yẹn náà tẹ́lẹ̀, but wọn láǹfààní àti wọkọ̀. Tó bá fẹ́ wọkọ̀ láti fònà, èèyàn kan náà gbọ́dọ̀ tún tẹ̀lé wọn.
Ìlú wo náà ń gbé?
Èkìtì náà ni wọ́n ń gbé.
Èkìtì náà ń gbé.
So àwọn dẹ̀ ti ní pé tá a bá ti dé bí, kí n fún yín ní phone number, tó bá jẹ́ pé òun wọn náà fẹ́ gbọ́ wípé wọ́n So tó bá sì jẹ́ pé wọ́n lè wá pé Gbogbo wọn pátápátá náà ni ó láǹfààní àti jọ sọ papọ̀.
Á lọ Èkìtì. Á lọ Èkìtì. Á lọ Èkìtì, á lọ Èkìtì. Ẹ jẹ́ alágbèrè lálẹ́ ìka pàdé ńjọ́ 8. Bí a bá pàdé ńjọ́ 8, á wà á mọ̀ bá ṣe lọ sí Èkìtì táyẹ̀jú ọ̀rẹ́. We have to dig deep into this matter. Oríyọmí Hamzat ló kọ mi, gbogbo tí bá ń ṣe yín o. Ẹ káalẹ́ madam, ẹ káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín?
Orúkọ mi ni Ayọ̀ọ́lá Ayọ̀mídé.
Kí ló gbé yín lórí ètò yìí?
Ọ̀rọ̀ ọkọ mi àtàwọn family ẹ̀ ló gbé mi.
Kí náà ṣe fún yín gangan?
Ọkọ mi ti sick láti bí ọdún 2, stroke ló ṣe. Mi ì rí family ọkọ mi.
Ẹ súnmọ́ kìnìún díẹ̀ sí.
Mi ì rí family ọkọ mi kankan.
Ẹ ti wá tẹ́lẹ̀, ẹ tẹ́ wá sọ fún wa pé ọkọ yín sick o, ẹ sì rí family ẹ̀ kankan o.
Bẹ́ẹ̀ ni, wọn ò yọjú. Sickness tó Ọmọ Ìṣẹ́milé ni.
Ọmọ ìlú wo lọkọ yín yẹn? Ìsẹ̀mí ilé lẹ́yìn òkè, lẹ́gbẹ̀ẹ́ òkè ò tábàkù lókè o.
Ìdílé Adéagbó.
Ìdílé Adéagbó.
Bẹ́ẹ̀ ni.
Nílùú Honourable Tìjání nù.
Bẹ́ẹ̀ni.
Honourable Sulaiman Tìjání, mọ́mọ́ Ìsẹ̀mí ló dáadáa. Eníyì, ọmọ ọ̀rẹ́ mi kan níyì, ó wà ní rédíò kan lẹ́kọ̀ọ́, ó wà ní Bond FM lẹ́kọ̀ọ́. Ọmọ Ìsẹ̀mí lẹ́nì. Ṣé Ìsẹ̀mí lé, ṣé ẹ jẹ́ wọ́n mọ̀ nílùú wọn pé ọ̀rẹ́ ọmọ wọn ni?
Gbogbo wọn náà wà wẹ̀, everybody wọn ló mọ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ làwọn ará òkè ògùn.
Ó tó ọdún mélòó tẹ́ ẹ lọ́kọ yìí fi wà lórí ìdùbúlẹ̀ àìsàn?
2 years láti.
Ọmọ mélòó lẹ bí fún?
Ẹyọ kan tí mo bí fún.
Ọmọ ẹyọ kan ṣoṣo lẹ bí fún.
Náà ni.
Ẹ̀ ń gbé, ẹ̀ ń tẹ́ fódìdí ọdún 2.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ kékeré ara yín.
Ni mò ń nù lóúnjẹ.
Kábíyèsí Olódùmarè.
Bọ̀dẹ̀ ọkọ mi ti kú báyà.
Ó ti padà kú?
Ọkọ mi ti kú omi.
Lọ́jọ́ wo ló kú?
Ó kú lálẹ́ ní ìlú kú.
Ó ti kú lónìí?
Three.
Láago 3 ọ̀sán?
Aago 3 ọ̀sán lọkọ mi kú.
Kábíyèsí.
Mi ní family kankan tọkọ mi fi kú.
Kábíyèsí.
Àdàgbé àdàfà àparọ́ fún wọn. Mo gbé ọkọ mi lọ sí hospital oríṣi márùn-ún mo gbé ọkọ mi lọ, wọ́n reject ẹ̀. Mo ń sunkún, mò ń pe àwọn family ọkọ mi, record wá wà ń bí báyìí pé kán tiẹ̀ dákun, ẹ̀ṣẹ̀ yòówù tí ò bá ṣẹ̀ wọ́n, wàhálà yìí ó ti pọ̀ kọjá ẹ̀mí mi. Kán yọjú, wọ́n ní kán mú kí n mọ kán filẹ̀ fún mi kí n mọ dáfà.
Wọ́n náà bòyìn.
Àwọn landlord àdúgbò gbogbo wọn wà lórí ìjókòó, wọn ń gbọ́ gbogbo tá à ń sọ yìí. Gbogbo wọn làwọn ẹbí ọkọ mi ti bú pátápátá.
Wípé kí ni?
Pé kí wọ́n fi mí lẹ̀. Tí wọ́n bá sọ pé àìṣàánú ọmọbìnrin yìí, ẹ mọ̀ dáadáa wàhálà ẹ̀, wọ́n ní ẹ mọ̀ bá wọn sọ bẹ́ẹ̀ mọ́, ẹ filẹ̀ fún ẹ, ó lè dá gbé ni ẹjọ́ mọ̀ dábùkátà ìyanjú.
Agbo náà bọ́lẹ̀ pagbo náà wọ́n ń sẹ́mi ilé.
Kí n morúkọ agboolé wọn bọ̀ bí mo ṣe dákọ rẹ̀ pé ìdílé Adéagbo.
Ìdílé Adéagbó.
Bẹ́ẹ̀ ni.
Nísẹ́mi ilé.
Ẹ̀mí lé.
Ẹ̀yìn ìdílé Adéagbó nísẹ́mi ilé, kí ló kọ ọmọ wọn tó jẹ́ láìsí ọ̀hún?
Adébọ̀wálé Adéagbo ni.
Ọ̀tọ̀ ní ọdún mélòó?
30, 40 something lọ́kọ.
Kábíyèsí Olódùmarè. Ẹ̀yìn ìdílé Adéagbó nísẹ́mi ilé, Adébọ̀wálé ọmọ yín, Adébọ̀wálé Adéagbó, tíyàwó rẹ̀ ké sí yín fọ́dún 2 pọ̀ wà ní dùbúlẹ̀ àìsàn, tẹ́ ẹni ọmọ ọ̀ràn ọmọ yín ti kú o, ó ti padà kú. Adébọ̀wálé ti kú. Ibo lòkú ẹ̀ wà báyìí?
Òkú ẹ̀ ń bẹ́nu lé mi.
Inú ilé ló fòkú ẹ̀ sí?
Mi ní nǹkan kan.
Látago 3 ọ̀sán.
Ah, mo lọ pe pásítọ̀ olórí ẹbí wọn tí mo pè, torí àwọn náà ò gbé kọ́ mi mọ́, nítorí mo wá fẹjọ́ àwọn sùn lágídígbò. Wọ́n ti bú àǹtí Yínká dáadáa, gbogbo ẹ̀ làǹtí Yínká ṣàlàyé fún
Ẹbí pé ọmọ wọn mọ̀ bá kú lẹ́lẹ́ náà ni.
Gbà tí mo
Èrò tètè jí, èrò jẹ́ ní ọ̀sán, tèrò là ń wí fẹ́ràn.
Bẹ́ẹ̀ ni, owó, mo ní owó àwọn dókítà tí wàá wo ọkọ mi lé.
Adébọ̀wálé ti kú.
Ó ti kú. Mo ní kán bá mi wówó kí n tiẹ̀ fi mọ́ treat ẹ̀ bọ́n tiẹ̀ yọjú náà. Wọ́n ní kí n lọ ta property ẹ̀ kí n fi mọ́ treat.
Iṣẹ́ kí ni ń ṣe tẹ́lẹ̀?
Water consultant engineering ni ńlọkọ mi.
Ó ní certificate.
Ó ní certificate.
Kábíyèsí Olódùmarè.
Ó ní Ó ti kú báyìí.
Ó ti wá kú. Ẹ̀yin ẹbí Adéagbó.
Wọ́n ní kí n lọ pe pásítọ̀, kí pásítọ̀ bá mi sin òkú ẹ̀ láì yọjú. Pásítọ̀ náà sì dá padà fún wọn nírọ̀lẹ́ yìí pé tẹ́nì kankan nu yín ò bá yọjú, ó wà nù òfin ṣọ́ọ̀ṣì àwọn, tí family kankan ò bá yọjú, àwọn ò ní sin òkú. Mi ì tí ì rí wọn di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o.
Ìkankan wọn ò yọjú.
Ìkànnù wọn tún pe ẹ̀gbọ́n mi nírọ̀lẹ́ yìí. Ìgbà tẹ́gbọ́n mi tún dé tó fi tara pè wọ́n pé kí làbúrò òun ṣe fún yín tó tó báyìí, ó ń gbé ẹ̀pọ́n mi ṣépè lórí fóònù ni pé ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ṣẹ̀ṣẹ̀ mi létí ń bẹ lókè lẹ́gbẹ̀ẹ́ òkè òkú ni.
Bẹ́ẹ̀ ni, ìṣẹ́milé tá a bá ti kúrò lókè, ìṣẹ́milé là ń lọ.
Ah, ẹ wá gbà mí, ojúmọ̀ kára wọn ń sẹ̀mí lé ẹ bá mọ̀ òkè òun wá tó dúró gbàkọ́ mi, wọ́n gbàkọ́ mi mọ́ lọ́mọ.
Ní mí èmi èso sókè Ìgbòho.
Ìgbòho ni ó ẹ sókè Ògùn.
Òkè Ògùn ni mí, ṣùgbọ́n mi sókè ihò tẹ dárúkọ wọn sá.
Fẹ́mi lérè sí tún kọ́.
Lébò ìsẹ́mi lé ìpínlẹ̀.
Wọ́n wọ́n Fẹ́mi lérè sí tún kọ́.
Wọ́n ní o dárúkọ Fẹ́mi lé.
Kò sí duty chai.
Ọmọ òkè.
Ọlọ́mọ yọ o. Ah! Ó ti kú.
Ó ti kú báyìí.
Kí lẹ́ wàá ṣe báyìí?
Alájì tí mo wá fún gan nìyẹn, torí ọ̀rọ̀ díùtì ọ̀rọ̀ ẹnu wọn tí wọ́n ti sọ fáwọn ará àdúgbò, ẹ̀rù ti ń bá everybody pé táwọn bá sọ pé àwọn people yìí ò ní yọwọ́, tá a bá dá ọwọ́ wú lẹ́yìn òkú lẹ́yìn wọn, tán bá padà lọ yọwọ́, tán ń wà láàmì ńkọ́?
Ṣé òun ló kọ́lé síbi tẹ́ ẹ wà yín lẹ́kọ́lé?
Òun ló kọ́, òun ló kọ́.
Pásítọ̀ chọ́ọ̀chì wo ni?
CAC Òkè Mọ́lẹ̀ Eléwédú Olóríṣà Oko.
Pásítọ̀ CAC Òkè Ìmọ́lẹ̀ Eléwédú Olóríṣà Oko, ẹ lọ sìnkú Adébọ̀wálé o. Pásítọ̀ CAC Òkè Ìmọ́lẹ̀ Eléwédú Olóríṣà Oko, ẹ lọ sìnkú Adébọ̀wálé. Gbogbo tó bá jẹyọ ẹ ojú mọ̀ sọ lálẹ́, ẹ bá mi kálẹ̀, ó ti wọ record. Ẹ lọ sìnkú Adébọ̀wálé. Ẹ ti ń gbọ́lẹ̀ ní pòkú mọ́, ẹ ti ń sunkún ariwo lásán nípa. Ẹ mọ̀ torí ẹbí ẹ̀ sí, ẹ torí àwọn ọmọ rẹ̀ àtìyàwó rẹ̀ sí. Káwá wo tí wọ́n ṣẹlẹ̀ lọ́la. Ẹ bá ya fọ́tò òkú ẹ̀, ẹ dákun, ẹ tètè sìnkú ẹ̀. Ẹ fi ọwọ́, fi ọwọ́, fi ọwọ́, ẹ yẹ mọ́ lọ. Obìnrin tẹ́ sọ̀rọ̀ ẹ̀ ní, ẹ sọ̀rọ̀ sí microphone, mọ́ wulẹ̀ jó lórí àga jókòó ni. Sẹ́ńtẹ́ sọ̀rọ̀ ẹ̀ ní?
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ́ ní wọ́n gbé mọ́tò wánú lé wá kó ẹrù rẹ̀.
Ẹ alẹ́ rẹ̀ fi Lexus.
Súnmọ́ ìdí ẹ̀, súnmọ́ ìdí ẹ̀.
Alẹ́.
No, má gbé microphone jẹ ẹ̀ ọ̀dà báwọn.
Alẹ́ rẹ̀ fi Lexus, ó fi gbé wálé kó wá kẹ́rù.
Àlè rẹ̀ ó fi Lexus gbé wálé.
Kó wá kẹrù.
Kó wá kó ẹrù.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú oyún rẹ̀ tó wà nú ẹ̀.
Pẹ̀lú oyún tó wà nú ẹ̀.
Àti pẹ̀lú oyún àbí pẹ̀lú oyún rẹ̀?
Pẹ̀lú oyún mi tó wà nú ẹ̀.
Ẹ̀hẹ́n, àti ọmọ rẹ̀ tó ń gbé lọ́wọ́.
Àti ọmọ mi tó gbé lọ́wọ́, bẹ́ẹ̀ ni sà.
Ó sì lọ́ọ̀nà rí.
Mi ì nà rí. Èmi àti
Olóòbàjà rí, olóò máa ń tọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Olóò sì ṣe gbogbo ohun tó yẹ kó o ṣe gẹ́gẹ́ bí ọkọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ káalẹ́, madam.
Ẹ káalẹ́ sàn.
Ẹ bá ń súnmọ́ microphone yẹn. Bí ẹ bá gbọ́ wa, wọ́n ó ti ṣàlàyé fún yín wípé ó ti sọ àwọn ọ̀rọ̀ kan oríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni sà. Nǹkan tó sọ náà ni mo gbọ́.
Gbogbo ẹ̀ lẹ́gbọ́. Ó yá, you have the floor.
Orúkọ mi ni Oyèkẹ́mi Onífádé. Oyèkẹ́mi Onífádé. Ìgbà tí mi àti ẹ̀ta pàdé, I date like 3 months, òní mo fi lóyún fún un.
Oṣù 3 péré.
Oṣù 3 òní mo fi lóyún fún un. Gbogbo time tó yún wà lára mi yẹn, ó ní kí n lọ ṣẹ́ oyún yẹn. Mo ní mi ì lè ṣẹ́ oyún, pé mi ì ṣẹ́ oyún rí nígbà tí mo ṣùgbọ́n ní ṣiṣẹ́ tí mi ò tí ì máa rí rárá. Mo ní mi ì lè ṣẹ́ oyún. Asáfà lọ gbogbo time yẹn. Ó sàlù pé ó dà, òun ti gbọ́. Ìyá ẹ̀ ní pé kí n má ṣẹ́ oyún yẹn gbà tó tí mo ṣe ní mi ì lè ṣẹ́. So wọ́n sá lọ yọjú sílé wa. Gbàtọ́ yọjú sílé wa, wọ́n dẹ̀ ní pé ṣé ó fẹ́ fẹ́ mi ní nǹkan, ó lè lóun fẹ́, ó lóun òun ò fẹ́ mi. So mo bí ọmọ yẹn. Àtìgbà tí ọjọ́ wedding àti wedding wa yẹn, òun ló ti bẹ̀rẹ̀ ìwọ̀n wa rẹ̀, tó tún sọ fún mi pé òun ò lè dọ̀bálẹ̀ fáwọn àna, sínú hall gan tiẹ̀ dàrú.
Irọ́ ni.
Ó lóun ò lè dọ̀bálẹ̀.
Ẹ fún mi báyìí.
Tí hall dàrú gidi gan.
Number one, lọ́jọ́ wedding.
Lọ́jọ́ wedding.
Ó lóun ò lè dọ̀bálẹ̀ fáwọn àna.
Ó lóun ò lè dọ̀bálẹ̀ fáwọn àna, tó sábì tó lọ kírun oúnjẹ yẹn, tó jáde kúrò ní hall, tí gbónú hall dàrú, táwọn èèyàn mi sọ wípé, ah, everybody fọ́n síta.
Ẹ̀sìn wo lọ gbà? Ok.
Everybody fọ́n síta pé àwọn ò ṣe wedding mọ́, pé àwọn ò tiẹ̀ ṣe mọ́. Àwọn tó sáfẹ́ bá wa ṣe ń yọ̀ sábà wa bẹ̀bẹ̀ pé ọmọ kú ti lóyún, ẹni ẹ̀ ṣe wedding mọ̀ nsìn, kí ni solution àwọn sábẹ́ wọn sábà wa ṣe, wọ́n sá ṣe wedding yẹn nígbà náà. Àtìgbà tí mo ti wọlé wọn báyìí ni mo ti mọ̀ pé, ah, mo ti ṣe léyà òun àti ìyá ẹ̀, nǹkan tí wọ́n fi ojú mi rí. So lẹ́yìn ìgbà tí mo wá ní oyún lé ọmọ yìí, tí mo lóyún lé ọmọ yìí, ó lóun ò tí ì ṣe tán oyún yẹn, gbé kí n lọ ṣe. Mo ṣe. Ó tún yára, tún bá ya, tún bá lọ, tún bá lọ. Mo tún lóyún mi, ó tún lóun ò tí ì ṣe tán, mo tún ṣe. Ó tún ní kí n ṣe oyún yẹn náà, mo tún ṣe again.
Ó dèjì.
Ó tún dé, ó dèjì. Tẹ́kẹ̀ mi àti ẹ̀ báyìí já ní tí ìyá rẹ̀ yóò kọrí sí sálẹ̀, mi yóò kọrí sókè nípa tí ń live life wa nù lẹ́nu, ọmọ wà láàrin wa. So gbà tó wá di, ó wá tó time kan ya.
Ẹnì kan kọ nísàlẹ̀.
Òun ó kọrí sálẹ̀, mi ó kọrí òkè.
Iṣẹ́ àtasọ̀.
Ọmọ láwà láàrin.
Iṣẹ́ àtasọ̀ nìyẹn.
Bá a ṣe ń bá bá a ṣe ń Bá a ṣe ń live life wa nìyẹn.
Akàwé yẹn gbà táwọn primary school.
Ó lè like tí àrẹ bá ṣe rẹjọ́, bá ṣe rojọ́ fún báyìí, ó lè tí o bá tó bá ṣe yọ bẹ́ẹ̀ tì sí mi, tí o bá fi lè rí mi náà tí mo sábọ́ síta, 3 weeks, 2 weeks, kò ní fún mi lówó oúnjẹ, á máa fi ibi pa mí ni, kò ní fún mi. Ẹ̀gbọ́n mi ọkùnrin gan máa ń fún mi lóúnjẹ ẹnu ilé rẹ̀, tí wọ́n wà bá mi ránjẹ wá lálẹ́, àbí kí wọ́n wá fún mi lówó bọ́ mi nílé sọ fẹ́ gbọ́n mi pa àǹjà ni, torí màá sá máa bò láṣìírí, màá máa bò láṣìírí, mi nífẹ̀ẹ́ kọ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mi máa bò láṣìírí, mi jẹ́ kẹ́gbọ́n mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìbáṣẹ́ ẹ̀gbọ́n mi pé kò lówó lọ́wọ́ ni, ẹ̀gbọ́n mi àbá mi gbóúnjẹ wá, ìgbà míì á bá mi mówó wá ní ẹ̀gbọ́n mi yẹn. Mo dẹ̀ ń yí mọ́, mò ń yí mọ́, mò ń yí mọ́ bí ẹ̀yìn. So wá tó time kan, ó wá tó time yẹn, so ìyá rẹ̀ wá ń sọ pé ká lóyún lé ọmọ, ká lóyún lé ọmọ, pọ́ ọmọ ti tó lóyún lé.
Ṣé ẹ̀yin àti màmá lẹ́jọ́ ń gbé ni?
Àjọ ń gbé ní, àwọn mẹ́ta là ń gbé, mi, òun àti ìyá ẹ̀ làjọ ń gbé. Tó bá ti wọlé láti ibi iṣẹ́ báyìí, 12, kò ní jáde yàrá ya rẹ̀. Èmi nìkan màá wà nulẹ̀ gbàgbẹ́ lọ́mọ yìí. So wọ́n sá
Ṣé màmá wà round? Wọn ò wá bí? Ok.
Wọ́n sá ní pé kí wọ́n sá ní pé ká lóyún lọ́mọ náà ló tún wá bá mi lé pé wọ́n sì ní á lóyún lọ́mọ, wọ́n ní á ṣe kinní kan. Gbogbo time tí mo tóyún bá tí mò ń ṣe oyún yẹn, mo tún wá fi pé mo ti ní ẹ̀dà, pé ẹ̀dà ti ń ṣe mí, mi wà róyún mi nì. Mo sáwà ń já lọ sí alágbo, mo lọ sí káàkiri, kò bá mi dá sí i pé kí n sàtẹ̀lé lóyún lé ọmọ yẹn. So mo sáà ṣe lóyún lé, mo sáà gbogbo time yẹn tí mo sáà ṣe oyún mi sàtún dúró sí mi lára.
Mo ń bọ̀, oyún mi tún dúró sí ẹ lára.
Oyún mi tún dúró sí mi lára.
Ní gbogbo ìgbà yẹn.
Ní gbogbo time tá a tún jọ, tá a tún jí, mo tún lọ sí ilé àgbo, lọ sí.
Èèyàn jẹ́ bí ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀ yẹn.
Ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀ yẹn.
Lẹ́yìn tó bímọ tán.
Lẹ́yìn ìgbà tí mo bímọ tán.
Kí ló wá ṣẹlẹ̀ sí yẹn again?
Oyún yẹn tún bàjẹ́ mọ́ mi lára. Ìgbà tí mo lọ sí hospital, doctor ní pé gbogbo àwọn oyún tí mo ti ṣẹ́ ń gbà yẹn, pé ìdọ̀tí yẹn ló jẹ́ kí ìyẹn tún bàjẹ́ mọ́ mi lára, pé kí ló tí mò ń ṣẹ́ oyún.
It's alright.
Oyún yẹn sá tún bàjẹ́ mọ́ mi lára.
Mo ń bọ̀, oyún kẹta.
So oyún ẹlẹ́ẹ̀kẹta ó bàjẹ́ mọ́ mi lára.
Ó ti ṣiṣẹ́ báyìí.
So ìgbà tó oyún kẹta bàjẹ́ mọ́ mi lára, mo lọ sí hospital, mo lọ kó. Doctor sọ fún mi pé àwọn oyún tí mo ti ṣẹ́ sẹ́yìn, pé ìdọ̀tí yẹn ló ṣì wà lára mi tó yẹ kó oyún yẹn bàjẹ́. So ẹ̀dà yẹn sì tún ṣe mí tí mo dẹ̀ ṣe tó bá ti mí tí bá mi lájọṣepọ̀ báyìí, sperm àdáre lára mi ni.
Wọ́n má là mọ́lẹ̀.
Mo dẹ̀ ń sọ fún nǹkan yìí ń ṣe mí, kò kí n bá mi já kúnra, kò ní sẹ́gbà pé òun rí nǹkan kan, pé òun gbọ́ anything.
Ok, lẹ́yìn ìgbà yẹn.
So gbogbo time yẹn, àǹtí mi tún ní sọ fún mi pé nígbà tí mo tún sọ fún àǹtí mi pé nǹkan báyìí báyìí ló ń ṣe mí, àǹtí mi ní pé kí n wá sọ́dọ̀ àwọn. So mo wá lọ sọ́dọ̀ àǹtí mi. Ọkọ wọn wá ní pé àwọn dẹ̀ mọ̀ ìyá alágbo kan òun, pé ìyá alágbo yẹn, pé tí máa lọ sọ́dọ̀ wọn, pé wọ́n ó possible kan mọ̀ ń pa ọṣẹ àbí anything ẹ̀dà. Àǹtí mi wá mú mi lọ síbẹ̀. Ṣùgbọ́n táǹtí mi mú mi débẹ̀, ìyá yẹn wá ní pé ọṣẹ wà,
Mi ìfẹ́ kó o pẹ́, o ti ń pẹ́ jù.
Ìyá yẹn ní ọṣẹ wà, àgbo wà.
Lọ so no O sá lo nǹkan tó yẹ kó o lò, point ni mo fẹ́ kó o lọ. Ok, ọ̀rọ̀ yẹn nítumọ̀ àbí?
Bẹ́ẹ̀.
Yóò da gbogbo ẹ̀rù tó bá yọ kúrò.
Tí máa yọ kúrò.
Ó yá, sọ.
Ìyá yẹn ní àgbo wà, ọṣẹ wà, pé gbẹ́rẹ́ rẹ̀ náà dé wà téèyàn máa ń ṣe sára. Mo wá ní àti má gbọ́ṣẹ àbí àgbódélé kò ní jẹ́ kí n lò ó. Mo wá ní kí ìyá yẹn ṣe gbẹ́rẹ́ yẹn sí mi lára. So ìgbà tí ìyá yẹn ṣe gbẹ́rẹ́ sí mi lára, so bí mo ṣe wá délé, mo tún wá sọ fún mo wá pé tó bá ti máa ṣe ara lẹ̀, á rí gbẹ́rẹ́ yẹn lára mi fúnra mi náà. Mo tún sọ pé nǹkan báyìí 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 ó ń ṣe ni mo lọ sí níbi tí mo lọ, ó dẹ̀ ní kò sí wàhálà, bóun ti gbọ́ ní gbẹ́rẹ́ yẹn, a dẹ̀ fi bẹ̀ sílẹ̀. Mo tún wá rí pé ẹ̀dá yẹn sì ń ṣe mí, mi tún ní oyún náà. So mọ́mí mi wá sẹ́nà wọ.
Ọkọ tó mọ̀ wọ́yún tó yẹ ṣe ti jọ agree sá?
Òun náà sọ pé wọn náà wọn bá mi lé kí wọ́n ní ká lóyún lọ́mọ.
Ok.
Wọn náà bá mi gbé kí wọ́n ní ká lóyún lọ́mọ ní gbogbo time yẹn.
It's alright.
So mọ́mí wá sínú kan ní January, ìnáwó tí mọ́mí wá sí ní January yẹn, láti mo wá lọ sí ibi ìnáwó yẹn tí mo lọ síbẹ̀ tí ìyá mọ́mí ló kú. So mo ti wá débẹ̀, mo wá rí mọ́mí ìyá yẹn, ìyá ọ̀rẹ́ mi ni. Ìyá yẹn wá ní pé ọmọ yìí tó lóyún lé, pé ìkejì mi gan tó jẹ́ ọmọ tàwọn pọ́ mẹ́ti pé méjì, pé kémi náà ní oyún lọ. Mo wá ní à pé mò ń ní oyún, pé bọ̀ pé ẹ̀dá ń ṣe mí, pé ẹ̀dá tó ń ṣe mí ni ò jẹ́ kí n rí oyún ní.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ìyá yẹn sá mú mi lọ sílé. Wọ́n ní pé àwọn pé bàbá ọ̀rẹ́ mi yẹn, wọ́n ní ó máa ń pa ọṣẹ ẹ̀dá, pé àwọn máa ń fáwọn yẹn, fáwọn yẹn dẹ̀ máa ń ní oyún.
Nígbà tó wá lò ń kọ́?
Ìgbà tí mo sá mú ọṣẹ ẹ̀dá yẹn, mo sá mú lọ sílé. So mo ṣe mo délé, mo ní bàbá àṣìṣà o, ọṣẹ yìí náà fún mi o, ọṣẹ ẹ̀dá ni o, wọ́n ní kí n lò ó, ṣé kí n lò ó àbí kí n má lò ó? Ó dẹ̀ ní pẹ̀pẹ̀ àwọn tí wọ́n ṣe ẹ̀dá pé kí n lò ó. Mo dẹ̀ lo ọṣẹ yẹn. So bí mo ṣe lo ọṣẹ yẹn, jọ́ kìíní, wọ́n ní tó bá ti pé jọ́ 3 lára mi kó meet mi. Jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, gbà tó sọ yẹn, wọ́n dẹ̀ ní pé tí mi bá ti pọ́sẹ̀ tí yóò bá ti meet mi, pé ó possible kí n má lóyún, kí n má lóyún nílé ọmọ, kí n má lóyún nílé ọ, kí n má lóyún ní o. Mo dẹ̀ ní pé ah, yóò meet mi. Gbà tí mo dẹ̀ ti bí léèrè tó dẹ̀ ní pé kí n lò ó normal, yóò meet mi náà, màá fi lóyún. So bó ti wá di jọ́ kẹta, bó ṣe wọlé lọ bá, bó ṣe àsọtún lọ bá ìyá rẹ̀, ìyá rẹ̀ bó ti sọ fún ìyá rẹ̀ wípé ọṣẹ nǹkan nǹkan o. Ìyá rẹ̀ wá sọ fún pé ìyá rẹ̀ tó bá sọ fún pé ẹ kó mọ̀ sùn mẹ́mi o. So bó ṣe wá di mọ́ ní àbá ìsà ò sùn mọ́ mi, ó ṣe èyí ti pé ó ṣe lé níjọ́ 3 lára mi, ó ṣe lé níjọ́ 3 lára mi. Ó lóun ò lè sún mẹ́mi o, òun bóyá ọṣẹ tán fẹ́ mi kémi fi ra ojú ni àbí kémi fi ra abẹ́ fóun nǹkan nǹkan. Ó ṣe yẹn dẹ̀ ti lé ọjọ́ tán ní kúrò lára mi, kò lè súnmọ́ mi. Ó sàn àfọ ẹ̀dì mi nílé, kò sá fún mi, ó ń sá fún mi nínú ilé. Wọ́n yẹ kémi bọ́ síta ńgbà tó ti mi lé lóyún, pé kí n lọ, mo fi gbà fọkùnrin mi, tọkùnrin mi fi gorí mi. So month yẹn kò súnmọ́ mi throughout. So gbà tí month yẹn wá parí, mo wá fi pé mo wá rí pé à, oyún ti dúró sí mi lára. So mo sọ wá fi pé oyún ti dúró sí mi lára, ìwọ̀n àgbà kò time yẹn tó ẹ mọ̀ súnmọ́ mi.
Ó gbà kó súnmọ́ ẹ mọ́.
Ìwọ̀n àgbà kò súnmọ́ mi, tó ń nà mí gan, tó ní mò ń kanra mọ́ òun nulẹ̀, ó ní mò ń kanra mọ́ òun. So mo ṣe wá bó ṣe tẹ̀mí tí mo wá lọ, mo wá lọ, ó ní ìyá kan tí mo ní lọ́rẹ̀ẹ́ ládùúgbò, mo wá mọ́mí yẹn gbàrà mo ní kí ló ṣe mí báyìí? Mo ní bàbá ìsá ló ná mi báyìí o, pé ó ní mò ń kanra mọ́ òun lára.
Ok, bó o ṣe lọ lóyún nìyẹn?
Bí mo ṣe lóyún ni, oyún tó lóyún lára.
Fún ẹlòmíì.
Ẹ.
Ṣé torí ẹ̀ lẹ́ni yẹn fi wá fi mọ́tò kẹ́rù?
Ẹnì kò wá fi mọ́tò kẹrù o, ẹnì bọ́ọ̀dì kò wá fi mọ́tò kẹrù, irọ́ ló ń pa. Gbà tí mo lọ sí civil defence, wọ́n sọ fún ọmọ yìí pé mo ti kú. Ọmọ yìí gbogbo time tó nà mí yẹn, tó jíjà yẹn ṣẹlẹ̀, tí mo sọ tó ní pé ó fún mi lọ́rùn pé wọ́n nà mí pa ní tí màá sọ rí sí tó mi ti páàkì ẹrù mi, pé gbà tí mo ti ní oyún fẹ́ lò mí, mi sáà níjẹ́ kó máa gùn mí má oyún tó ń ṣe tiẹ̀. So mo sá páàkì ẹrù mi, rò pé ìyá rẹ̀ wá pè.
The question is this: kó o tó lóyún fẹ́lòmíì yẹn, ṣé ìgbà tí ò sún mọ́ ẹ tó lọ ṣe tán, tó kàn mú ọkùnrin kan ni, àbí wà àtọkùnrin yẹn ti wà tẹ́lẹ̀?
Ẹni kódà ìjọ tẹ́ni yẹn kọnu sí mi, mo délé, mo sọ fún un, mo ní àyẹ̀yẹ̀ báyìí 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 kọnu sí mi lónìí o, pé ó tẹ̀ tó ń sọ fún pé à pé ọ̀rẹ́ rẹ̀ gángan, ọ̀rẹ́ rẹ̀ kan wà mẹ́jọ ni pé àwọn gbàyàwó ẹ̀, wọ́n ṣe gbá wọn sáwo. Ó tún fi gbogbo oyún bínú fún bí ọ̀sẹ̀ kan tẹ́lẹ̀ kò tá sí mi nílé tó ń bínú sí mi.
Ó sọ fún ẹ ńgbà tẹ́ni yẹn kọ́ni sóhun?
Bó ṣe rí, bó ṣe wà Irọ́ ló pa, irọ́ gidi, irọ́ tó jìnnà sóòótọ́.
N tí mo bí ọ ní ọ̀dà. Gbogbo tó sọ yẹn, irọ́ ni.
Tẹ́ bá lè fún mi ní àǹfààní ìṣẹ́jú bíi 3 àbí 4, káwọn aráalé pè kán jẹ́rìí sí gbogbo ohun tó ń sọ, kán jẹ́rìí, ẹ má jẹ́ ń sọ̀rọ̀, kán jẹ́rìí sí nǹkan, kán pè, kán jẹ́rìí sí gbogbo ohun tó ń sọ. Kò sẹ́ni tí ó mọ̀. Irọ́ gbogbo bó ṣe wà yìí, irọ́ ni ètò ṣe gbogbo nǹkan tó sọ. Ẹ jẹ́ káwọn aráalé kán jẹ́rìí sí.
Wọ́n lọ́jọ́ wedding o ló dọ̀bálẹ̀ náà.
Èmi dọ̀bálẹ̀ o, fọ́tò bá ń kó.
Bọ̀ Ó kọ́ sọ bẹ́ẹ̀ kó dọ̀bálẹ̀.
Ó dọ̀bálẹ̀.
Mi kò sí nǹkan níjọ́ yẹn. Àwọn aláàfáà tí mo pè, wọ́n ní pé káwọn tó ṣe yìgì, pé torí time òun ti tó, pé kí n lọ kírun ná káwọn tó wá ṣe yìgì. Dáṣọ fọ́tò wedding wà ń bẹ yẹn, gbogbo àtà dọ̀bálẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ yẹn. Irọ́ ló ń pa.
Irọ́ ni. Anybody wá fi mọ́tò kẹrù tèmi ò, irọ́ ló ń pa o. Márúwá ló kẹrù mi.
Ẹ jẹ́ kí àwọn ará àdúgbò kí wọ́n pè.
Márúwá Márúwá ni mo fi kẹrù. Even tí mo lọ kẹrù.
Àdúgbò lásà wà.
Yẹn ajọ́ tí mo lọ kẹrù, officers tẹ̀lé mi. Márúwá ni mo fi kó ẹrù mi jọ náà ní civil defence tó wà ní secretariat. Wọ́n tẹ̀lé mi wá sílé tí mo fi kó ẹrù mi jọ. Márúwá ni mo fi kó ẹrù lọ́jọ́ yẹn.
But you got it wrong.
Nígbà tó ti mọ̀ pé òfọkọ ẹ̀ mọ́, ó ti yẹ kó pack out kó tó lọ lóyún náà.
Tẹ́mi bá wọn bí ó ṣe rí nìyẹn, mi ní lọ, mi máa ti pò mí rẹ̀ tipẹ́, torí kò sí anything, kò sí nǹkan tó lè ṣe mí báyìí. Bó ṣe wà yẹn, bàbá mi ò dá mọ̀, anybody ò dá mọ̀ nílé wa.
No, ó ṣe wedding náà.
Bó ṣe wà yìí.
Ó ṣe wedding náà.
Ọjọ́ wedding mi nìkan ni bàbá mi rí, àtijọ́ tó mo bí ọmọ ẹ̀ tó lọ sọ fún wọn. Bàbá mi ò lè mọ lọ́sí tí kan dá mọ̀ bó ṣe wà yìí.
Ok, kí ló fẹ́? Torí time ti lọ.
Ṣé rí oyún tó wà nínú ẹ̀, èmi ni mo ní.
Oyún tó wà nínú ẹ̀?
Mo sì Bẹ́ẹ̀ ni.
Ok, mo gbọ́. Ó sì lè ṣe kí ni?
Ẹ̀rí wà ní. Ẹ̀rí wà pé èmi ni mo ní.
It's alright. Oyún tó wà nínú ẹ̀, ta ló ní?
Òun kọ́ ló lóyún. Oyún yẹn ló dá wàhálà sílẹ̀. Ìgbà tó yún dúró sí mi lára, ó ní mo fi ní mi lè gbà kó gorí mi mọ́ àjà tẹ́lẹ̀. Gbà tó yún ti dúró sí mi lára tí mo mọ̀ pé òun kọ́ ló lóyún, ó ní mo sì tí mi gbà kó gorí mi. Ní tó dá wàhálà sílẹ̀ gangan nìyẹn. Bó tó bá lóhun lòun ní, kí ló dé tí máa bí oyún kó ṣe DNA test tó mọ̀.
Do you have any proof wípé wọ́n ló lóyún yẹn?
Bẹ́ẹ̀ ni, ó náà lẹ́lẹ́rìí.
Ah, òun náà lẹ́lẹ́rìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n náà lẹ́lẹ́rìí mi.
Ó yá, pè jẹ́rìí.
Mo fi jẹ́ ẹlẹ́rìí.
Ó yá, sọ. Ẹ jágbo.
Wàhálà yìí burú mọ́, ṣé mo burú mọ́, mo bèbí pọ̀, mo burú mọ́, ìyẹn sọ mọ́ àbí ṣé mo burú mọ́, mo yán àlè ni àbí mò ń kóbìnrin lójú àbí kógbà gbogbo àwọn àwà tó yẹ kó máa kálẹ̀ pé mo ṣe tó fi ṣe ní nǹkan tó ṣe nílé kí n ṣe kankan bẹ̀ kẹ́mi, ó yẹ kó ní jìnnà.
Ọwọ́ Ọlọ́run ló wà nìyẹn. Torí
Bọ̀dé ní àfi lọ yàn lè dídí pé tó wá lóyún, kó dáa, kó dáa.
Èmi lóyún, èmi lóyún.
Èmi má pààrọ̀, má pààrọ̀ tó fi sórí èmi wá lóyún. Mo sá mọ̀ kó lóyún.
Ìwọ kọ́ lóyún. Àlè ló kó sí kí wọn àbí òwe rẹ̀ kí lóyún bá lè. Ó pọ̀ sí.
Ṣé mi mo tún wá lóyún tẹ̀lé?
Ó ti ní àwọn oníṣòwò oníṣòwò kan lè rí wọn kó lè mú rẹ̀ fún òun lè gbàgbọ́ torí pé ìgbà tó ti ṣẹlẹ̀ yóò ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti dé bá mi, mo ti gbàgbé léèbù mi, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, mo ti gbàgbé léèbù mi. Ó ti pé torí pé mo ti ká mo ti gbọ́ pé mo ti yàn àlè, òun ló fi wú ọkọ lórí oyún. Ọlọ́run ti fẹ́ mi náà, èmi náà ti lọ bàjẹ́ tó nǹkan tó ṣe
Nísòro, nísòro, tá kẹ́mi, má pààrọ̀, má pààrọ̀, má pààrọ̀, irọ́ ni mi ò, irọ́ ni ò dá.
Ó lè fi ní ẹ̀jẹ̀ sọ bẹ́ẹ̀.
Ó ní sùúrù fà olóògbóyún jẹ́, ṣé mo nà ọ́ ni? Ìrírí mi ló ti wà tó ń sọ fún mi pé
Kẹ́mi sọ gbọ́ ògbón ògbọ́, ó sì gbọ́n tí wọ́n náà sọ.
Ǹjọ́.
Ó sì gbọ́n tó náà sọ. Ṣùgbọ́n wọn mọ̀ pé àwọn aráalé wọn gbọ́ dáadáa, ẹ̀ máa wá tù fún wọn. Nítorí à ń bẹ̀ ni pé nígbà tí ìyàwó rẹ̀ kúrò nílé, ó pè é, ẹ wá jọ ń sọ̀rọ̀ àbí?
Mo mọ, bẹ́ẹ̀ ni sà.
Lórí fóònù?
Bẹ́ẹ̀ ni.
Ó wá ń bẹ̀ ẹ́ pé kí ló dé tó wúrú wà bẹ́ẹ̀ yẹn súnmọ́ wájú.
Bẹ́ẹ̀ ni.
Mo rò pé ó ti sọ fún ọ tẹ́lẹ̀ pé.
Ó ti sọ fún mi pé òun, èmi ni mo lóyún yẹn. So nígbà tí ó dẹ̀ sọ fún mi pé òun mo lóyún, àti kódà tó ti ń béèrè owó antinata lọ́wọ́ mi.
Nanta kọ́, antinata.
Antinata. So ó ti ń béèrè lọ́wọ́ mi, so mo dẹ̀ ní kó ní sùúrù pé tó bá ṣe.
It's alright, ó sọ pé òun ló lóyún.
Bẹ́ẹ̀ ni.
Ó ti sọ pé òun ló lóyún. Inú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó sì sọ bẹ́ẹ̀ náà. Kí ló dé tó change ẹ̀?
Ìgbà tí oyún tóyún dúró sí mi lára tí mo sì wà nínú ilé rẹ̀, torí tóyún bá ti dúró sí mi lára báyìí ló ti máa mọ̀. Tóyún bá ti dúró sí mi lára.
So ìgbà náà ló wá sọ fún pé
Gbogbo time yẹn tó inú ilé rẹ̀ náà mo wà tó fi mọ̀ pé mo ti lóyún. So kò lè sọ pé èèyàn kan ló lóyún. Gbogbo time mo lè kó fún mi lówó kí n lọ sí hospital, kí n lọ check ara mi, ó dẹ̀ lóhùn ò ní owó kankan lọ́wọ́.
Òun ló kọ́kọ́ accuse ẹ pé òun kọ́ ló ń lóyún, pé toró ti mọ̀ pé òun yàlè ní time yẹn. Ìwọ wá sọ fún pé òun ló lóyún.
Kò mọ̀ pé mò ń yálè. Kò mọ̀ pé mò ń yálè.
Inú ọ̀rọ̀ tó sọ yẹn, ó sọ bẹ́ẹ̀, ó nítorí pé ó ti mọ̀ pé òun yàlè ló ṣe sọ wípé ìwọ kọ́, òun kọ́ ló ń lóyún.
Rárá.
Ó hàn inú ọ̀rọ̀ yẹn.
Ìgbà tó ìjà yẹn ṣẹlẹ̀ tó ná mi tá lọ sọ́dọ̀ àwọn parents mi, tí mo sọ fún pé mo ní oyún, tí mo sọ fún pé tí àdàdà àwọn parents mo lóun kọ́ ló lóyún tó wà lára mi, nígbà tí ìgbà kò súnmọ́ mi, ó wá sọ fáwọn parents mi pé immediately tí mo ti ní oyún yẹn lòun ti mọ̀ pé òun kọ́ lòun ní oyún, pé ojú làgbà máa ń yá, àgbà kì í yá ẹnu ni. Pé nǹkan tó sọ fún mi ń bí ẹgbà yẹn níbọ̀ òun wo ibi tí a máa bá ọ̀rọ̀ yẹn já, nǹkan tó sọ fún mi nínú ilé ń jọ.
Ó wá sọ, ó ti accuse ẹ pé òun kọ́ ló lóyún tẹ́lẹ̀.
Ó ti lóun kọ́ lòun lóyún, oyún tí tó yẹ ní gan kọ́ ló fi nà mí.
Ìgbà tó accuse Ìgbà tó accuse ẹ pé òun kọ́ ló ń lóyún, ṣé ìwọ náà sọ fún pé òun kọ́ ló ní lóòótọ́?
Oyún mo sọ fún pé òun náà kọ́ ló lóyún náà ló di wàhálà.
No, nínú ọ̀rọ̀ tẹ́jọ́ sọ yìí, ó ti fẹ́ contradict.
Gbogbo time yẹn á ti jà, táwọn tí bá wa yanjú ẹ̀ gan, ó ń pè mí tó ń ní mí lára gidi. Òun ni.
Kí ló fẹ́? Kí ló fẹ́?
Ọmọ mi lèmi fẹ́ gbà lọ́wọ́ rẹ̀.
Tó mọ̀ pé ó ṣe àwọn àṣìṣe kan nínú ọ̀rọ̀ Ó máa bí.
Ọmọ mi mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Good. Ẹ
Ọmọ mi mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, torí ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì gan ó wà ní wẹ́fíà ní onírèké. Wọ́n ń sọ fún yí pé Torí mo sọ fún wọn pé ó lóyún fún mi gbà yẹn. Woman yẹn wá ń sọ fún mi pé ọwọ́ rẹ̀ ni ẹyẹ wà, pé tá a bá ní pé òkú ni, ó lè fún pa.
Tabaláyè ni ó lè fún pa.
Náà tá a bá ní pé ààyè ni, ó lè fún pa.
Tabalókun ni yọkàn sí ọwọ́ ẹ̀yọ́ bá fò.
Yóò kàn sọ lẹ̀ ni. So wọ́n fún wa ní 2 weeks, she can do and undo, ipe before that time.
And undo.
And undo. So wọ́n á ní pé
Mo ti Mo ti gbé òyìnbó mi.
2 weeks yẹn. So tó wà, so wọ́n á ní pé kó tó di 2 weeks yẹn, ó lè ti lọ sẹ́. Ipe nǹkan tó ṣẹlẹ̀ ni pé táwọn bá ní pé káwọn ṣe test fún but nígbà tí a máa padà débẹ̀ ní 2 weeks yẹn, nígbà tí ó pé, wọ́n ṣe anything nípa rẹ̀ mọ́. So record wà ní ọ̀dọ̀ wọn náà.
It's alright. You want your daughter.
Kó bí mi mọ́ ọmọ tèmi.
How old is your daughter?
3, 3.5.
Kí ni decision wọn ní welfare nípa ọmọ rẹ?
Decision wọn ni pé tí ọmọ yẹn, kí n máa rí anytime tí n bá ti fẹ́ rí, then kí n dẹ̀ máa call ẹ̀. So tó bá di bóyá tí wọ́n bá gbọ́ludé pé ó lè wá sọ́dọ̀ mi, but unfortunately ó sáà olùfóònù pa.
Ó lè wá sọ́dọ̀ ẹ̀.
Ó ní kí ló dé tí mò ń ní òun lára, pé mo ti ń pe, pé mò ń fọmọ́ tẹ́tí òun kíní kankan kan. Bó ṣe yọ SIM card, ó yọ gbogbo ẹ̀.
So wàá mọ ibi tọ́mọ rẹ wà.
Mi wàá mọ ibi tọ́mọ wà. So nígbà yẹn gan, wọ́n fẹ́ wọ́n sọ pé kí n lọ mọ létí àlè rẹ̀ gbà fún.
Kí lorúkọ-
Mo sọ pé mi ò lè lọ láti jẹ́ pé kí n lè máa rí ọmọ yẹn. Ìgbà tó ọmọ dẹ̀ wọlé school, mo pè é pé àbáwo ni school fees ọmọ, pé ẹ nǹkan nǹkan. Bọ̀bọ́ yìí wà ń bẹ̀ ǹjọ́ náà, ó wà ń bẹ̀ nígbà tí mo pè é síkò, ó wà ń bẹ̀ ipe mò ń pè é ipe.
Tààrẹ náà. Ó pè lóòótọ́.
Ó pè lóòótọ́ alẹ́ ni.
Alẹ́ lọ́jọ́ tó pè.
Bẹ́ẹ̀ ni.
Ó ní pé mi ì lè rí ọmọ, ipe tí n bá ti lè san, tí n bá lè send owó school fees sọ láì pé mi mọ ibi tí school tọmọ fi sí. Ó wà ń bẹ̀ ǹjọ́ yẹn.
Anyway, torí ibi tó wà yìí, ọ̀rọ̀ ti parí. Ó gba ọmọ rẹ o, ó sì gbọ́ ọmọ rẹ lọ lé, ṣùgbọ́n ọmọ yẹn kéré báyìí o. Lábẹ́ òfin, ó sì kéré fún ọ láti gbà báyìí, torí pé according to your own claim, ọmọ méjì ló ní lọ́dọ̀ rẹ̀. Kọ́lọ̀ wọn sọ tinú ẹ̀ láyọ̀ àti èyí tó ti bí fún ọ, òun lẹ́yọ kan tiẹ̀, èyí tó túmọ̀ sí pé tó bá sì bímọ tán náà, a sì ń tún láti ṣe DNA test èyí tó bí láti mọ̀ bóyá wọ́n ló ní àbí àlè rẹ̀ ló ní, because it is proved pé oyún àlè ni, torí ilé ẹ lọ́wọ́ tó fi ní. Any other relationship téèyàn bá ní, téèyàn bá wà nílé ọkọ, àlè ni, àlè ni. Kò sókọ méjì tán pínlẹ̀ Yorùbá, àlè ni.
Àlè náà.
Now, ọmọ yìí, òun náà ni ọmọ gbé lọ o, torí pé ó kéré. Tọmọ yẹn bá ti dàgbà dé stage kan, ó padà gbọmọ rẹ náà ni. Ó kéré, ó ní èjì tí wọ́n fi máa ń ṣe kó o tó gbọmọ, ṣùgbọ́n bí ipò gbọmọ náà ni ó rí, torí pé látòní lọ, o gbọ́dọ̀ ní access sọmọ ẹ, o gbọ́dọ̀ mọ school tó ń lọ. Bóun ṣe lè lọ wò ó school ni wọ́n náà ṣe gbọ́dọ̀ láǹfààní láti lọ wò ó ní school. Yóò dẹ̀ lè decide pé ok o, school tó fi sí yẹn, mi like ẹ o, school báyìí ni mo fẹ́ fọmọ mi sí o, nígbà tó yẹ pé ìwọ náà ló máa sanwó. Ṣùgbọ́n o, kì í ṣe pé tọ́wọ́ àmú school ní school tó súnmọ́ ilé tó ń gbé, tọ́wọ́ àmú lọ sí school tó súnmọ́ ẹ̀gbẹ́ ibi tí wọ́n ń gbé o, ibi tí òun náà tó lè ní access láti tètè lọ mú kó mú wálé padà. Abẹ́ rẹ̀ lọ́mọ yẹn gbọ́dọ̀ wà báyìí, tọ́rọ ọmọ yẹn kéré. But jẹ́ kí n bí ẹnì kankan ó níbi táwọn ibi tóun náà ti kùnà. Ṣé wọn náà mọ̀ pé kò fi bẹ́ẹ̀ dáa tó kíyàwó àti ìyá àkéèyàn jọ máa gbé papọ̀? Torí gbogbo àwọn n tó sọ yìí, ó sàn darí ẹ̀ lé mọ́mí ẹ̀ lórí, ó ń pé mọ́mí ẹ̀, mọ́mí ẹ̀.
Irọ́ ni gbogbo nǹkan tó ń sọ, irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ni. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ó dùn mí pé ẹ
Mi ní time ni. Time ẹ ti lò tán báyìí, kẹ́ ẹ dìde lókùnkùn sí nǹkan kan mọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí méjèèjì. Agreement wá sí.
Gbogbo nǹkan tó sọ yẹn, irọ́ pátápátá ni. Mí gbẹ fún mi láyè láti rojọ́ tí.
No, ah, ó tún gbọ́dọ̀ rojọ́ jù báyìí lọ. Ọkùnrin ní ẹ̀ bó rojọ́ tó báyìí, àwọn nǹkan kan ti fojú hàn wípé ìyàwó rẹ̀ ò ṣe dáadáa.
Ló lẹ́jọ́.
Yes.
Àtijọ́ tí mo ti fẹ́ sílé, Kò lò, kò bá mi fún òótọ́ kan báyìí lò títí jíjọ́ tó kó ẹrú kò nílé mi.
Máa gbọ́.
Ọlọ́run.
Máa gbọ́ ẹ̀ tí mo fẹ́ sọnù o. Tó bá jẹ́ pé irọ́ níyàwó rẹ fi bọ́ọ̀lù títí tó fi dòní, ibi tí ń lọ náà kò ní ní choice ju pé káṣí irọ́ yẹn náà tú lọ.
Wàláì.
Tó bá sì jẹ́ pé wọ́n lọ kọ burúkú, ìyàwó mi tí wọ́n náà bá padà fẹ́ yóò padà hàn.
Yóò hàn.
Bẹ́ẹ̀ni.
So àwọn adájọ́ méjì ní ìsìn ní àwọn tẹ́nì kọ̀ọ̀kan nínú yín bá padà tún pàdé. Kódà bẹ́ẹ̀ bá jẹ́ ẹni tí ń parọ́, tó bá lóun ò ní parọ́, káṣírí mọ́ bá tú o, yóò padà pa.
Ṣé rí?
Tó bá jọkọ̀ mọ́ jẹ́ rí kankan mọ́ o, mọ́ jẹ́ n ò rí kankan mọ́. Mo ní n ò rí
Gbẹ́rẹ́ tó sín sí ara, gbẹ́rẹ́ tó sín sára rẹ̀, sister rẹ̀ mo pè, record wọn wà ń bíbá.
It's alright.
Wọ́n ní pé ọkọ àwọn kọ́ ló sín gbẹ́rẹ́ sí i lára.
Wọn lọkọ wọn ló sin gbẹ́rẹ́ sí mi lára. Olọkọ wọn mú mi lọlé babaláwo tó sọ nìyẹn.
Ta ló Mo ní pé ọkọ wọn mú ọ lẹ́kùnlẹ́ja.
Ẹ ti fẹ́ máa lọ lé.
Tó bá jírí ọkọ lọ wẹrí rẹ̀ ní èsì ọkùnrin. Ah, in fact, mistake láyé mi pé mo kún
It's alright. It's alright.
Ìyá.
ní pàdé ẹ̀.
It's alright.
Àdánwò ni ọ́.
Okay, it's alright. Ẹ̀yin méjèèjì now, níbo ni irú ìgbésẹ̀ tó gbé ń jò nìyẹn, o ò gbọ́dọ̀ gbé mọ́.
Àkómọ gbé.
Deliberately ń lo yọ SIM card lóòótọ́.
Bó ṣe ṣẹlẹ̀ kọ́ ló pa ló sọ yẹn, irọ́ ló ń pa.
Ok, jẹ́ má padà bẹ́ẹ̀ mọ́.
Irọ́ ló pa.
Má padà bẹ́ẹ̀ mọ́.
Irọ́ ni.
Má padà bẹ́ẹ̀ mọ́. Now case yẹn ti dórí gbogbo ayé báyìí. Ọlọ́run ó wo ọmọ yín fún yín.
Àmín.
Kò gbọ́dọ̀ má rí ẹ access nítorí ọmọ rẹ̀. School tọmọ yẹn ọba dẹ̀ lọ, ẹ gbọ́dọ̀ jọ mọ́. Òun náà ó sì lọ school yẹn, wọ́n mọ̀ wọ́ as ìyá, wọ́n mọ̀ òun náà as bàbá tí ọmọ lọ bẹ̀.
Sọ ní wéfì àná.
Tó bá dẹ̀ gbọ́lidé, ọmọ yẹn ó lọ sọ́dọ̀ ẹ̀ láti lọ faramọ́. Tó bá ti fẹ́ wọlé padà, yóò gbé padà wá sọ́dọ̀ ẹ̀. Khalas, tọ́rọ̀ bá ti rí báyìí, ẹ mọ̀jà mọ̀ pẹ́ jù. Ọlọ́run wo ọmọ tí Ọlọ́run fi sí yín láàrin ẹ. Tó a wàá ṣe document, a ṣe document táwọn lọ́ọ̀yà ó dè bá wa kọwọ́ bọ̀ ń bí. Ó ti wà láàrin àwa àtẹ̀yìn bí àwa ṣe lè gbé wọ́n lọ ilé ẹjọ́ tó o bá fòbè sí òfin agreement tó bá wà láàrin àwa àtiwọ́ àtàwọn. Bẹ́ẹ̀ la ṣe lè gbó náà lé lọ ẹjọ́ tó náà bá fòbè sí agreement tó jọ wà ní àárín àwa àtẹ̀yìn. So àwa náà ti involve báyìí. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń tọ́mọ yẹn gan lọ school, right tó ní lọ́dọ̀ yín gẹ́gẹ́ bí òbí, tẹ́ bá deprive ẹ̀, àwa náà, àwa ni á dùn gẹ́gẹ́ bí solicitor ọmọ yẹn tá a fi máa bá yín fà pé tọmọ ìfẹ́ ṣe é ṣe fún ọ̀ràn yẹn ni. Á dẹ̀ mọ́ nítọ̀ obìnrin tí ó fi lóyún àti ó fi bímọ. Tó bá bímọ, tọmọ yẹn bá tó ṣe DNA test fún, we are going to do it. That time you be very sure if the baby is yours or for the concubine. Let's leave it like that. Láàárọ̀ ọ̀la láago 10, you have to come down here for proper documentation. Lọ́ọ̀yà wa ti máa wà round. Ẹ dìde. Ọ̀yọ́.
Ẹ̀yà tó lọ pẹ́.
Ìyá Tolúlọpẹ́.
Ní ìdí ìgbà ní oko láǹṣe bẹ́ẹ̀, ibẹ̀ wọn kọ́lé sí.
Nídìí ìgbà.
Ní oko láǹṣe bẹ́ẹ̀.
Oko ọláńṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lọ́yọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ náà kọ́lé sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti gbọ́ ọmọ rẹ lọ.
Bẹ́ẹ̀ni.
Àtìyàwó.
Bẹ́ẹ̀ni, lágbàá ṣe súná tán.
Láti gbàtà ìṣe súná tán.
Bẹ́ẹ̀ni, ọ̀dọ̀ mi ló sì wà lágbà tó ti lóyún, ọ̀dọ̀ mi lọ́wọ́, ọ̀dọ̀ mi wọ́n ti sí.
Ìyá Tolúlọpẹ́.
Bẹ́ẹ̀ni.
Ah, kí làwọn èèyàn mọ̀ sí?
Ìyá tó lọ pẹ́ làwọn mọ̀ sí níbẹ̀.
Tolúlọpẹ́ sì nìyàwó rẹ.
Bẹ́ẹ̀ni.
Ìyá Tolúlọpẹ́.
Wọ́n ti ní kí lẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ sì pé wọ́n ti gbọ́, wọ́n ti pè mí
Nídìí ìgbà lọ́yọ̀ọ́ lóko láǹṣe bẹ́ẹ̀. Ìyá Tolúlọpẹ́ nídìí ìgbà lọ́yọ̀ọ́ lóko ọláǹṣe bẹ́ẹ̀.
Ẹgbẹ́ lè balẹ̀ olóòṣà.
Lẹ́gbẹ̀ẹ́ lé baálẹ̀ Olóòṣà.
olóòṣà. Olóòṣà náà ìbá yọjú sí wọn, wọ́n ní ara pé tinú làwọn ó ṣe.
Wọ́n sì wà ń bẹ̀.
Wọ́n sì wà ń bẹ̀. Wọ́n ní tinú làwọn ó ṣe, wọ́n lè wá ara.
Arákùnrin tó wá sí pé mi náà, ọmọ mi wà lọ́dọ̀ rẹ̀, ṣé ìní wa mú kú òbó ṣe ń ṣe?
Nígbà tó ń dá wà láàmú náà.
Ẹ fọkàn ẹ balẹ̀. Gbogbo wọn làwọn oníwà wa lọ sọ fún àwa, ó sì mọ táwọn ó ṣe fún wọn. Ṣé bẹ́ẹ̀ mi lọ fẹ́ sọ̀rọ̀ fún lọ́rọ̀ yẹn ní kò sọ sí microphone.
Wọ́n ti ń dá wọn láàmú ní sáyẹ́nsì náà nìyẹn pé kí wọ́n fẹ́ ṣe fáwọn.
Àwa sọ pé ń dà wá láàmú, àfẹjọ́ wọn sùn wá.
Ẹ pé wọ́n pèsè ń ké mi lára sí
Ẹ má worry, má worry, má sunkún jẹlẹkùn lọ. Ṣé bí kí wo ti rọmọ rẹ ni?
Bẹ́ẹ̀ni.
Àbọ̀ fẹ́ fẹ́ Tolúlọpẹ́ padà?
Ìfẹ́ mọ́.
Ọ̀fẹ́ mọ́.
Ìfẹ́ mọ́.
Ọmọ rẹ tó wà lọ́dọ̀ Tolúlọpẹ́ àtìyá rẹ̀ nídìí ìgbàlókò láǹṣe bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lé baálẹ̀ olóòṣà.
Olóòṣà náà yọjú sí wọn. Wọn ò dáhùn.
Má worry, máa lọ. Ẹ tún já wò wọ́n nígbà tí ọbẹ̀ ìdíjọ́ 8. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sir.
Ẹ ṣe dòkà àti láti gbọ́dọ̀ sọ.
Ẹ súnmọ́ microphone sà. Akin, káàbọ̀ sórí ètò sí òsì nǹkan a rí yín o.
Ẹ ṣe sà.
Ní sálẹ́sí lọ ni màá ti kọ́kọ́ lọ parí ọ̀rọ̀ pẹ̀lú ìyàwó mi Kẹ́hìndé.
Ìyàwó yín ni?
Kẹ́hìndé Bàṣírà.
Ibẹ̀ ti parí ẹ̀, kí ni ẹ tún wá wá ṣe?
Ẹ̀rọ ńgbà tó parí rẹ̀ tán, lẹ́tà tí wọ́n fún wa lọ́rùn rè, ó lóun ó kó wálé.
Kí ló ṣẹlẹ̀?
Ó lóun ó kó wálé, ó dẹ̀ sáìn lọ́hùn pé òun kó wálé, ó dẹ̀ kó wálé. Mo dẹ̀ fún ₦10,000.
Owó kíni?
Owó iṣẹ́. Ó fún ní 7,500.
₦10,000, owó kíni?
Ó fi ń ta kùnú ni, ó lóun fẹ́ máa ta kùnú.
Owó iṣẹ́.
Fi ń ta ẹ. Ọdún ọkùnrin mi ló wá wà, ọkùnrin tó wà wà lọ́dọ̀ rẹ̀ wá sípa ni. Ẹ bá tiẹ̀ wí pé ó ń pè bọ́dà bọ́dà bọ́dà, òní máa pè fún mi.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Ìbàdàn ni.
Ìbàdàn ni sà.
Ìbàdàn èwo?
Níbí báyìí.
Ok.
So wọ́n ṣá gbogbo di ọdún 12 bó tuntun kó lọ́nu ní oṣù kẹrin yẹn. Ah, kí ló dé nǹkan kan wá? Mo ṣá pè kó burú, máa jọ́ kejì ọ̀nà máa kọjá ní àdúgbò wọn, bó ti rí mi báyìí ló bá họ.
Ládùúgbò ọkọ tí wọ́n kó lọ́dọ̀.
ní àdúgbò tó ọkọ fẹ́ ní ìsàlẹ̀ Ìjẹ̀bú.
Ẹ súnmọ́ microphone. Ṣé ẹ fẹ́ mọ́ ni? Ṣé ẹ fẹ́ bàbá ẹ̀ mọ́ ni?
Ọmọ mi bẹ́ lọ́rẹ̀, ọmọ mi mo fẹ́ gbà.
Mi ì fẹ́ mọ́.
Ẹ súnmọ́ microphone.
Ìdí tó yẹ kí n kúrò lọ́dọ̀ rẹ̀ lílé.
Kúlẹ̀ tẹ gba ₦10,000 owó kùnú ń gbẹ̀wọ̀n pẹ́ fẹ́ mọ́?
ten thousand Naira kọ́ ló fún mi o, ₦7,000 ló fún mi.
Kúlẹ̀ tẹ gbà ńgbà tẹ mọ̀ pẹ́ fẹ́ mọ́?
Kó tó di pé mo lọ sọ́dọ̀ ẹ̀.
Èyàn á máa gbowó àlè tán kó ní gini sàǹsẹ̀hún.
A lọ sí Sálẹ́ńzílé, àwọn náà wọ́n mẹ́jọ lọ síbẹ̀. Wọ́n dẹ̀ ní pé kí wọ́n
Wọ́n ti bá yín parí ẹ̀, kí ló dé tẹ̀ tún padà lé?
Mo dẹ̀ padà síbẹ̀ pé kájọ mọ́ gbé padà, gbé tàdéjọ́ ń gbé padà. Ó fún mi ní ₦7,000 pé kí n fi máa tajà. ₦7,000 tó dẹ̀ fún mi yẹn, ó máa lọ síbi iṣẹ́ láago 6 àdájí, wà dé láago 9 alẹ́. Tó bá dẹ̀ ti dé, wà ní kò sówó nǹkan lọ́wọ́ ẹ̀.
Iṣẹ́ kí náà ń ṣe?
Ọkọ̀ blọ́ọ̀kù kíkó ni wọ́n ń ṣe nísìnyí.
Ńgbà tí ńgbà tán bá yín parí ẹ̀ yẹn, mọ̀ pé ẹ̀ ní padà bẹ́ẹ̀, madam, kí ló dé tẹ̀ ẹ̀ fowó ẹ̀ lẹ̀ fún kẹ́ ẹ mọ́ tún gbà á?
Àtijọ́ ń gbé o.
Lẹ́yìn tẹ́ kó sáré sílé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti padà lọ́dọ̀ rẹ̀?
Mo ti padà síbẹ̀.
Ẹ ti tẹ owó tẹ gbà nù, kí ló tẹ tún wá kún bẹ́ẹ̀ padà?
Ìdí tó yẹ kí n kúrò ń bẹ̀ nílé yìí, èpè ní níjojúmọ́, mi ní sùn. Tí n bá gbèrú láago 6 rọ̀lẹ́ pé mò ń kiri lọ, aago 8 ni màá wọnú ilé wa. Kí sínú ó tó tó ni màá ti gbèrú.
Ẹ ti tà tán. Ẹ ti tà tán.
Bẹ́ẹ̀ ni màá ti tà tán kí n tó délé padà, kí n tó délé wá ti délé.
Tí ẹ bá fi 10,000 sowó kùnú, èló ni ó pa? Èló ni èrè tí ó jẹ?
Èrè tí ó máa jẹ ò tó nǹkan náà.
Bí èló?
Èrè bíi ₦3,000 ló wà lórí ẹ̀.
Ní ó wà lórí 10,000. Business yẹn dà tí yẹn bá rówó ṣe. Kí ló tẹ́ pọ́dọ̀ ọkùnrin míì lẹ́kọ́ lọ́ngbẹ̀ kúkú lọ́dọ̀ wọn?
Mi kó lọ sọ́dọ̀ ọkùnrin mi ò, ilé ọ̀dọ̀ wa ni mo kó lọ.
Ẹ̀rọ nípa ọkùnrin yẹn wà ń ta ń bẹ̀ wọ́n, àṣìpá wà ń ta.
Wọ́n jọ wá ni?
Wọ́n jọ wá ni, wọ́n sì pé ó jọ wọ́n.
Ẹ̀pà sípa wá.
Àṣìpá wà ń bẹ̀ o.
Ẹ̀pà ẹ tẹ̀lé wọn bàbá. Ẹ̀yin lọ́kọ obìnrin sá, ẹ sọ̀rọ̀ sókè.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin lọ́kọ rẹ̀?
Bẹ́ẹ̀ sà.
Ebo onílé yín ló kó lọ, kí ló dé tẹ́ ẹ máa parọ́ fún mi? Ẹsẹ̀ wo mọ sẹ́yìn obìnrin lálẹ́ yìí gan?
Ẹ ṣẹ̀ mí o. Ìgbà tí mo kúrò lọ́dọ̀ rẹ̀, ilé ọ̀dọ̀ wa ni mo kó lọ.
Ẹ sọ pé ọkùnrin lọ́kọ ọ̀hún, ẹ̀hún lọ́kọ yín eléyìí náà nísìn.
Nígbà tí mo kúrò lọ́dọ̀ tiẹ̀, ọ̀dọ̀ ẹni tí mo padà sí tí mo fẹ́ lélẹ́yìí.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ Aláàjì.
Sà.
Ṣe rí nígbà tó wà lọ́dọ̀ mi, ọkùnrin yìí máa wá sílé wọn tí mo máa bá lórí wọn, tí máa pè pé bọ̀dá òun, bọ̀dá òun ni fún mi, ni máa pè fún mi. Èmi ò mọ̀ pé ń fẹ́.
Irọ́ ni wọ́n ń pa ọ́.
Ẹ bá kẹjẹ sọ ẹnu mi délẹ̀, mo máa bá dáadáa lọ́dọ̀ ìyá rẹ̀. Ọmọ mi yìí, ọmọ ẹ bá mọ̀mọ́ síbí, ọmọ mi tí mo ń jà fún gangan rí. Ṣe rí bí ò bá fẹ́ mọ́ mi ò fẹ́ mọ́. Ṣe rí ọmọ mi mo fẹ́ gbà.
Ẹ jẹ́ kí n kà wọ́ ọmọ yẹn. Ok, it's alright. Mi ò fẹ́ kí kámẹ́rà gbọ́ ọmọ yẹn ni. Ọmọ yìí lẹ fẹ́ gbà?
Ọmọ yìí mo fẹ́ gbà.
Ẹyọ kan ẹ̀ náà ló bí fún yín?
Ìkan bẹ́ẹ̀ nílé àgbà, ètò ìdílé lọ bẹ́ẹ̀ ní táyé lélẹ́ ìbejì ni. Kọ́hìndé rẹ̀ mi mo sin, èmi mo sin bí ọmọ mi, èmi mo ṣe súná, èmi mo ra gbó kan ọmọ mi pátá. Ó wá ń pé àṣepa lónìí. Mo ní bóòlù ti já àṣepa lónìí, inú ilé mi ló ti lóyún, olóòlé mi ló ti lóyún.
Wọn ò sọ báwọn, ẹ sọ̀rọ̀ jàre.
Aláàjì, ìdí tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ lélẹ̀.
Ẹ súnmọ́ wájú dẹ.
Ní ọjọ́ tí mo bí ọmọ yìí ní hospital kínní ni mo bímọ sí, ọ̀rẹ́ méjì mẹ́ẹ̀mí dẹ̀ pé ìyàwó ẹ̀ bímọ o, ó fún wọn lésì pé ṣóun lòun lọ́mọ ni. Mẹ́ẹ̀mí ni à ọ́ sá yọjú ná kílẹ̀ tó fi lè fún àwọn lésì báyẹn. Ó dẹ̀ wà ìwà tó dẹ̀ wà wọ́n ní ìyàwó ẹ̀ bímọ bọ̀, ìkan ti sínú ọmọ tó bí o. Wọ́n dẹ̀ ní kó gbé, ó dẹ̀ gbà á. Nígbà tó dẹ̀ gbà á, wọ́n ní kó lọ sí sísìn àwọn ìkejì ọmọ tó lọ sí ilé ọ̀dọ̀ dádì mi náà ló lọ sí àtọmọ tó ṣáìsì, ilé ọ̀dọ̀ dádì mi ló lọ sí. Mo dẹ̀ délé jọ́ karùn-ún tí mo bímọ náà ni mo délé, mi ì rí ẹ mọ́. Nígbà tá a dẹ̀ rówó san lọ hospital ní mẹ́rin bẹ obìnrin nọ́ọ̀sì yẹn Pé tó bá di after lémi.
Madam, ta ló lọ́mọ? Ta ló ní àwọn ìbejì?
Abẹ́rẹ́ ni mo ti lóyún ọmọ yẹn.
Ẹ̀ dáhùn béèrè ni, ta ni bàbá àwọn ìbejì?
Ẹni tó fún mi lóyún ọmọ líle.
Àṣìpa ló fún yín lóyún, ṣùgbọ́n ilé wọn lẹ wà ń gbà náà.
Bẹ́ẹ̀ ni.
Àti wájọ pé pọ̀ báwo lẹ́sìn mọ́ta lè ṣe ilé ọkùnrin ò fẹ́.
Àṣìpa.
Dákẹ́jọ, mo fẹ́ nìkan yín ni.
Kí ni ẹ tún fẹ́ fi hàn?
Dákẹ́jọ, ìgbé yìí ibi tó ti sáyìn pé mi mo lọ́mọ rẹ̀, àwọn àáfàá tó sọ̀rọ̀ ọmọ tèmi nìyẹn.
Àṣìpa, ẹ súnmọ́ wájú, ẹ yìí sọmọdé nú ayé.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí obìnrin bímọ fún yín tó tún wá jẹ́ bèjì, káti ẹ̀ nìkan sì ń bẹ̀ tẹ̀sí mọ̀ pọ̀ wà ní ọkọ tó ti wá bímọ ní tẹ́ fọwọ́ lẹ́rán tẹ́ jẹ́ wọn ó sin bí ọmọ yín síbẹ̀ àgbàlagbà ní ilẹ̀ Yorùbá la wà yìí.
Yes, sir. Ẹ ṣé bàbá, mi ò sí nílé, sọ̀rọ̀ mi yẹn, ṣùgbọ́n èmi ò ọmọ yìí, Ọlọ́run má jẹ́ kẹ́lẹ́dàá rẹ̀ bàjẹ́. Sọ̀rọ̀ mi yé, tí ó bá di ọjọ́ iwájú, ọjọ́ iwájú ọmọ yìí gangan lèmi ń jà fún lọ́jọ́ kí n wá bílálẹ̀ má ti wá. Sọ̀rọ̀ mi yé, torí pé wọ́n ní téèyàn wà fẹ́ kí nǹkan bàjẹ́ níbi yẹn sì máa ń ṣe, because tó bá lòun lọ́ lọ́mọ, accept. Tó bá lé mi mọ́ lọ́mọ, accept, torí obìnrin lọ́mọ ẹni tó lọ́mọ.
Ẹ̀bọ̀n tó bá ti pẹ́ yín ni bàbá yìí lálẹ́ yìí, báwo lẹ ṣe máa feel?
Ẹni tó bá jí mi ni òun lálẹ́.
Kéèyàn máa sọ, kéèyàn sọ pé ẹ tó lọ́mọ ní, ṣùgbọ́n abẹ́ ilé ìmọ̀ wà tí mo ti lóyún ẹ̀, kó wá jẹ́ pé ẹ̀yin ni wọ́n náà wà lábẹ́ ẹ̀yin tán fi lóyún ọmọ fún bàbá yìí lálẹ́ yìí, báwo lẹ ṣe máa feel?
Yóò níwà tí mo hù sí. Obìnrin ìsáré sí, obìnrin ìsáré sí irú nǹkan bẹ́ẹ̀, yóò níwà tí mo hù.
Ó ti wà justified. Ìwà tó rí kó wù bẹ́ẹ̀ yẹn, ó ti wà justified. I think, oh, ìmọ̀ bí mo ṣe fẹ́ sọ, ó ti láwùjáre lórí ìwà tó wù yẹn, àbí?
Bẹ́ẹ̀ mi pẹ̀lú àwùjáre o, mi sọ pé láwùjáre.
No, ìtumọ̀ ẹ̀ náà ni yóò níwà tí ẹ wù sí tẹ́ sọ yẹn.
Mọ̀ bóyá láwùjáre.
Nígbà sọ ni pé ó níwà tí bàbá yìí wù sí kó tó wá bẹ́ẹ̀ yín.
Wáyé òun bó ṣe wáyé nísìnyí, bọ́mọ ìṣe bẹ́ẹ̀ òun ṣe wáyé, òkú tó dáa jù láyé ni kóbìnrin olóòótọ́ nínú gbogbo ní àjètẹ́yìn ọba ní.
Sólòótọ́ obìnrin lóbìnrin.
Kò sí lóòótọ́.
Fẹ́ báyé jẹ́ ni, ṣé ẹ fẹ́ báyé jẹ́ ni? Ẹ̀yìn àlè títí tẹ́ ẹ doyún, ẹ sì wà lọ́ọ̀dẹ̀ ọkọ. Ìtàn wo là á sọ fọmọ yìí lọ́la nígbà tó bá ń rí àwọn ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n jọ wà? Nígbà tí bàbá yìí ò ti dá a mọ́, tí ò ti wù yín mọ́, tí àṣepa ti wù yín, ẹ kúkú lọ fẹ́ àṣepa. Bẹ́ẹ̀ sì padà fẹ́ lónìí náà lẹ́ padà fẹ́. Ẹ kúrò nílé ẹ, ẹ lọ bá ẹni tí ó kù tó ń ṣe tó tẹ́ yín lọ́rùn. Ẹ sì wà lọ́ọ̀dẹ rẹ̀ tẹ́ ẹ fi bímọ, ẹ fi lóyún oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà, oṣù keje, oṣù kẹjọ, oṣù kẹsàn-án, ẹ sì bímọ, ẹ tún bímọ, ẹ tún bí ìbejì. Ẹ dẹ̀ ní gut láti gbé sára pé ìbejì tí mo bí o, bàbá yìí sì gba èyí tó sìn nínú ẹ̀. Tẹ́ bá lọ́mọ sí nílẹ̀ Yorùbá, bóyá àwọn tó ń gbọ́ mi, àwọn àbúrò mi, ẹ̀yin àyà mi, ẹ̀yin bàbá mi, ó yẹ ẹ̀yin o, àwọn àbúrò mi tí bá ń gbọ́ mi, ọmọ kú ní jẹ́ bẹ́ẹ̀. Bí yẹn bá tẹ̀ bímọ tó padà, wọ́n lè pọ́ padà, wọ́n lè pọ́ sìn. Tó bá wá jẹ́ bí ìbejì báyìí, wọ́n máa lọ sìn fún wọn. Bàbá yìí wá gbé ètò sìn nínú wọn, ó tún gba bí ọ lọ sí. Ṣe é mọ application nílẹ̀ Yorùbá ni? Ọlọ́mọ ibi tó sin bí sí náà, ọlọ́mọdé ó sinú bí nírú àkókò tẹ ní kèsì ọmọ rẹ̀ yìí. Ah, ẹ dójú tì mí o, ẹ dójú tì mí o, ẹ dójú tì mí, ó dẹ̀ dùn mí púpọ̀. Ṣùgbọ́n síbẹ̀ náà, a lè gbà pé lóòótọ́ àṣìpa ló lọ́mọ 100%, torí bẹ́ẹ̀ ṣe ń súnmọ́ àṣìpa ńgbà náà náà lè ń súnmọ́ bàbá yìí. Torí tẹ́ ẹ̀ bá súnmọ́ bàbá yìí rárá, kò ní í ṣe é rò pé bọ́yá òun ló ní àbí àṣìpa ló ní. Àṣìpa ò ní assurance láti fọ́ gbáyà pé òun ló ń lọ́mọ. Bàbá yìí náà ò lè fọ́ gbáyà pé òun ló ń lọ́mọ mọ́, tọ́lá àwọn méjèèjì ní báyìí ṣe lọ́kọ láyà ńgbà náà. Fún díẹ̀ yìí, a ṣe DNA test tí ó ṣe ń tọ́ lọ́mọ. Bàbá, ṣe é faramọ́?
Mo fara mọ́, Aláàjì tóbi sínú ìlà, mo fara mọ́.
Àṣìpa, ṣe é faramọ́?
Mo fara mọ́, torí tí bàbá wa Olúọdẹ Ìbàdàn náà sọ níjọ́ Monday nìyẹn, Monday last week.
Tí káyọ̀dé gẹ̀ẹ́sọ̀ náà nù.
Kódà gan bàbá jẹ́ kó yé wa pé kọ́lọ́run lógun ọ̀fẹ́ kọ́lọ́ bá ní lọ́rọ̀ ẹ̀mí wọn, wọ́n jẹ́ kó yé wa pé bá a wá síbí ní táwọn sọ fún wa yìí iná ilẹ̀ sọ. Wọ́n dẹ̀ béèrè pé ọmọ tọmọ ọdún mélòó, wọn lọ́sẹ̀ ń lóko ọdún 4 ní báyìí, òun dẹ̀ ló ń fẹ́ gbà.
Ọdún 5 lọmọ mi lò lọ́ba di lóṣù kẹwàá, on the 19 oṣù kẹwàá Ọmọ mi máa pọ̀dún 5.
Kì í tí pọ̀dún 5. On the 26 oṣù kẹwàá ni mo bí, 2019.
Èmi mo 2019 mo bí nǹkan mi, inú mọ́mọ́ tí mo bí nǹkan mi.
On the 26 oṣù kẹwàá.
Déètì rẹ̀ wà ń bẹ̀ yẹn, Aláàjì.
Ni mo bí.
Déètì tí mo bọ́ ọmọ mi wà ń bẹ̀ yẹn.
On the 26 oṣù kẹwàá twenty nineteen.
You people are confused.
Gbogbo àwọn afọ tó kọ orúkọ ọmọ tó sọ ọmọ mi ló kọ́ tó gbórúkọ ọmọ mi jáde lẹ́ ń wò yẹn.
Tẹ́lẹ̀ tí wà bẹ̀.
Mo lẹ kọ déètì síbẹ̀.
Ó wà sálẹ̀ níbi táwọn afọ wà yẹn.
On 25/9.
26, 26. 26 oṣù kẹwàá 2019.
2019 yẹn.
Tó ti wá pọ̀dún 5.
Ṣé 2019 sálẹ̀ bí?
Bẹ́ẹ̀.
Ẹ́? Wọ́n ní yóò pè ní.
Kì í pé, kódà kì í pé 4 years.
Wọ́n sọ fẹ́ pé fọ́ọ̀lù.
Inú oṣù kẹwàá yìí ló máa pọ́dún 4.
Bàbá, ẹ mọ bàbá yìí rí, ẹ máa ṣe parí dáadáa.
Mo máa kí dáadáa nínú ilé wọn. Mo lọ́dọ̀ ìyá rẹ̀, mo ti máa kí ilé bàbá rẹ̀ ni mo ti máa kí ilé bàbá rẹ̀.
Wọn ò Pàdé o.
Táyé rẹ̀, gbogbo àwọn táyé rẹ̀ wọ́n wá ṣe, wọ́n wá bí súná ọmọ mi. Gbogbo àwọn èèyàn wọn ló wá lé bí súná ọmọ tèmi tó wá sọ ọmọ mi ló kọ. Gbogbo àwọn tí mo ti ra Èmi mo kó nǹkan mi lẹ̀.
Nígbà tó sọ̀rọ̀ ní ṣé wọ́n ló kówó lé mi ọmọ lẹ̀?
Ẹ jẹ́ pé báràkà.
Bàbá yóò dáa fún yín ó ní.
Bàbá, ẹ mọ̀ sọ̀rọ̀, ẹ máa sí parí.
Mo mọ̀ dáadáa, mo mọ̀ dáadáa tí mo máa kí, tí máa pé bọ̀dá òun ni fún mi. Ó báràkà tí mo tó bá mi rẹ̀ ru ọmọ mi rè.
Wọ́n máa ń pé bọ̀dá àwọn la.
Mi máa pé bọ̀dá òun ni fún mi.
Àṣìpàṣẹ mọ̀ wọ́n.
Èmi ò mọ̀ wọn o.
Ìgbà wo lẹ rí wọn rí fúngbà àkọ́kọ́?
Ìgbà tí wọ́n mẹ́jọ wá sí ọ̀dọ̀ bàbá Ẹ̀gẹ́, tí wọ́n mẹ́jọ wá sọ́dọ̀ bàbá Ẹ̀gẹ́.
Lẹ tó rí wọn rí.
Ni mo rí wọn. Alimọ ó lè mọ rí alimọ rí àǹgbọ̀rò bẹ̀ tí nígbà tí èèyàn mọ̀ bí èèyàn bá ṣe jẹ́.
Ṣùgbọ́n ìyàwó yín ti pè yín lẹ́gbọ̀n yín fún wọn.
Kò sì sọ̀rọ̀ ẹ̀ fún mi rí.
Irọ́ ní pa o. Irọ́ ní pa.
Kò sì sọ̀rọ̀ ẹ̀ fún mi rí.
Irọ́ ní pa. Tí n bá lè pe ẹ̀wọ̀ ẹ pé báràkà yìí yóò dáhùn sí i. Báràkà yìí tó bá pe nọ́mbà yìí ní sẹ́gbẹ̀ẹ́ olóòrè ẹrù ọmọ mi.
Báràkà Èmi àti ẹ̀
17,000. Ó farabalẹ̀, má pariwo, má pariwo lé lórí lọ́mọ mi.
Sálárì
Ọmọ tí láṣẹ block set ìyá lọ ṣe, mi ò fẹ́ gbẹ́jọ́.
Mi ò ní ká ẹ má ṣe.
Mi ò rojọ́ ọ̀kan rárá. Ò ní gbọ́mọ fún akẹ́kọ̀ọ́ láyé.
Létí ní ti tiẹ̀ lára.
Ilẹ̀ torí kan ti wà lọ́dọ̀ ẹ̀.
Owó alátẹ.
Sáwọn náà ni sáwọn náà lọ́mọ.
Tí mo lọ́dọ̀ òun lónìí tí mo kọ́kọ́ bí fún.
Sáwọn náà lélẹ́yìn náà ni. Ẹ jẹ́wọ́, ó yá, ẹ jẹ́wọ́.
Òun kọ́ ló.
Bóyá wọ́n sẹ̀yìn ká yanjú ẹ̀.
Kò sẹ̀mí.
Ó ní mo ṣe òun tó wí lọ́hùn nù.
Sáwọn Obìnrin bó o ṣe tẹ pọ́ọ̀sì bẹ̀rù
Ó lẹ́sẹ̀ kan tí mo ṣe.
Kò sẹ̀mí o.
Ọlọ́run. Tó ń lọ lọ́mọ.
Sá.
Tó ń lọ lọ́mọ.
Òun kọ́ ló nà mọ́ mi.
Tòun tàtẹ́ ní owó alátẹ.
Ẹ àti aṣípa àti bàbá àti obìnrin yìí, aago mélòó lọ́la? Aago 10 lọ́la ká ṣe movement bá a ṣe máa ṣe DNA test.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kánkán. Subscribe button ní ẹ máa bá mi tẹ̀, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi ṣíà fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko, àtẹ́lẹ̀ tó ń bẹ lókè òkun o. Ẹ máa ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Ẹlẹ́dùwà. Ire ló tún padà bá yín o.